Ẹ gbà mí o, ẹ bá mi béèrè lọ́wọ́ kí lorúkọ bàbá yẹn náà, Àdúrà, báwo ni ikú Mohbad ṣe rí o? Ìyá Mohbad, ẹ jọ̀ọ́ bá wa share fídíò yìí, ẹ̀yin tẹ́ ń wò wá níbí báyìí. Ìyá Mohbad o, ẹ béèrè lọ́wọ́ Àdúrà ní 2024. Àdúrà gbé àwọn evidence kan síta. Àdúrà gbé evidence kan sínú ọ̀dọ̀ àwọn activist nínú inbox wọn ní 2024. Àdúrà mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ náà. Tó mọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, kò sọ̀rọ̀ nínú. Àdúrà gbé àwọn evidence kan síta ní 2024. Àdúrà ò sọ, kò sọ̀rọ̀. Ìyá Àdúrà, ìyá Mohbad, ẹ máa sunkún. You did not cry to the whole world. Pé ẹ gbà mí, ẹ bá mi sọ fún Àdúrà kó sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ síta. Wọ́n bẹ̀rẹ̀ sí ní mú Àdúrà bí Mohbad ṣe kú báyìí. Ẹ má gbọ́ o. Bí Mohbad, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ ká lẹ́ everybody, ṣé dáadáa lẹ wà, ṣàlàáfíà ní gbogbo yín wà. Bí Mohbad ṣe kú báyìí, ṣó ti yé yín? Àdúrà, wọ́n gbé ọlọ́pàá fún, ẹ má gbọ́ o. Àdúrà tó kì í ṣe celebrity, wọ́n gbé ọlọ́pàá fún, ẹ má bínú guys. Àdúrà kí o kì í ṣe celebrity, wọ́n gbé ọlọ́pàá fún, ọlọ́pàá ń tẹ̀lé Àdúrà, wọ́n ló máa bẹ̀rẹ̀ sí ní kọrin bíi ti Mohbad. Ṣé kò yé yín? Ní tó mọ̀. So ìwọ ń wíṣì ẹ̀gbọ́n ẹ pé kó tètè fàyè lẹ̀ kí ìwọ tètè máa dìde. O ò bí a bó ṣe rí nìyẹn. Ṣé o bí a bó ṣe rí nìyẹn? O mọ̀ pé gbogbo nǹkan tí ẹ̀gbọ́n ẹ ní ìwọ ló ní. Tó bá dúró tán bí bàbá ẹ ṣe dúró pé òun fẹ́ mọ ikú tó pa ọmọ òun. Tó bá dúró tán nígbà yẹn. Kí ló sọ? Nígbà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sọ pé àwọn ò ní sin Mohbad. Wọ́n láwọn ò ní sin Mohbad. Kí ló sọ? Ó ní o kọ bàbá ẹ lọ́mọ. Ó ní o bọ́ síta nítorí pé wọ́n ti gbọ́ ọlọ́pàá fún ẹ. Olórí burúkú, ayé tó ń fún ẹ nígbà yẹn, ayé tó jẹ́ pé kò lè lọ títí láéláé. Ayé tó jẹ́ kó jayé kínkínní. Wọ́n bẹ̀rẹ̀ sí gbọ́lọ́pàá sí ẹlẹ́yìn, wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́ pé káwọn ọlọ́pàá máa tẹ̀lé ẹ kiri, káwọn ọlọ́pàá máa tẹ̀lé ẹ kiri. Ẹ rántí nígbà yẹn, wọ́n ní káwọn ọlọ́pàá máa tẹ̀lé ẹ kiri. Tó lè jẹ́ pé ìwọ fún wa rẹ̀ ló ń wọ inbox àwọn èèyàn káàkiri lọ, tó lọ ń fún wọn ní evidence. Tó mọ ikú tó pa. Ìwọ ló fún wọn evidence náà. Ìwọ ló fún àwọn bloggers. Ìwọ ló fún wọn evidence lórí social media. Pé o mọ nǹkan tó ṣẹlẹ̀, o mọ bí Wùnmí ṣe ti Mohbad. O gbé síta náà ní 2024. Àtìgbà yẹn mo ti wà interested. Mo ti wà interested nínú iṣẹ́ yín mọ́. Because tó bá bọ́ síta nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ kú, tó sọ òdodo ikú tó pa, nígbà tí ẹ máa wá lọ ṣe coronation, coroner tẹ lọ ṣe yẹn, ìgbà tí ẹ ti dá gbogbo ẹ̀, wọ́n ti mú gbogbo ẹ̀, wọ́n ti dàlé nọ́ọ̀sì lórí, nọ́ọ̀sì ya yorí ẹ̀, nọ́ọ̀sì ya mú orí ẹ̀ ó yọ. Níbo lẹ wá kù tẹ fẹ́ dà sí? Ìwọ náà ló máa forí fà. Ṣebí ìwọ lọ gbé ọlọ́pàá fún? Ìwọ ló gbádùn ayé, ayé tí Mohbad ò jẹ nígbà tó wà láyé, àbí? Ìwọ ló gbádùn ẹ̀ nígbà tí Mohbad kú tán, bẹ̀rẹ̀ sí fi ọlọ́pàá tẹ̀lé ẹ̀ tọ́, níwọ náà máa bẹ̀rẹ̀ sí ní kọrin kìíní kan. Ṣó de ti wá kọrin náà sìn? Ó ti wá kọrin náà. Gbogbo nǹkan tí Mohbad fi sílẹ̀, ṣé o mọ̀ pé ìwọ làbúrò ẹ̀, ìwọ ló ní? Kò ń ṣe bàbá ẹ̀ ló fẹ́ jogún ẹ̀, bàbá ẹ̀ ò fẹ́ jogún ẹ̀, ìwọ ló ní. Torí pé o jẹ́ pé, nítorí pé o jẹ́ olórí burúkú ọmọ ni ẹ́, Àdúrà. Ta ló kì í ṣolòṣì ọmọ? Ẹni tí inú ẹ dùn, ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ níṣojú ẹ tó dẹ̀ wà ń bẹ̀. Inú ẹ dùn. Abó síbẹ̀, nígbà tó máa sọ gbogbo ẹ̀, tó máa sọ lọ, tó máa sọ bẹ̀, wọ́n ní ìwọ ló oúnjẹ tó jẹ, wọ́n ní ìwọ ló sè. Gbogbo sí ayé ẹ̀. Gbogbo sí ayé ẹ̀ nínú fámìlì kan. Ẹ ọmọ kan ṣoṣo tó lórí ire nínú yín, tó jẹ́ pé òun nìkan lòkìkí ẹ̀ kàn, òun nìkan ló gbé orúkọ Alọ́ba sórí, òun nìkan ló bá yín tan ìmọ́lẹ̀ gidi sínú ìgbésí ayé yín. Wọ́n pa bí súyà. Wọ́n pa bí súyà níṣojú ẹ. Níṣojú ẹ. Tó máa wá gbé gbogbo ẹ̀ lé ẹ lórí, orí pé bá a ò bá ń sa ni ẹ. Ọtí ìgbésí ayé ẹ, wọ́n á fi ẹ ṣe lẹ́sìn fáwọn ọmọ aláìgbọ̀n. Ìgbésí ayé ẹ ń sìn. Ó bá yí ẹ ṣe wá wà ń sìn. Ìgbésí ayé ẹ lọ́jọ́ tèmi, ìyá ẹ wá ń sunkún. Ó wá ní ẹgbẹ̀rún o, kí ni wọ́n fẹ́ gbẹ̀ fún? Ìsìnkọ́lẹ̀kùn ẹ olórí burúkú ẹ, ṣe bó mọ̀ ń pa ẹ̀? Àbó mọ̀ ń pa ẹ̀? Owó náà mọ̀ ń pa ẹ̀ náà, ìyá Mohbad. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà. Kí ló sọ fún ọlọ́ba? Kí ló sọ fún bàbá Mohbad? Ó ní pé kí bàbá Mohbad lọ sọkún Mohbad, ó ń fi òkú Mohbad gbowó kiri ni o. Ó ń fi òkú Mohbad gbowó kiri ni o. Ìwọ náà bẹ̀rẹ̀ sí ní fi àdúrà gbowó kiri. Ọmọ, you will learn, you will learn in a very hard way. You gonna learn in a very hard way. Nílé ayé yín, tó bá tún lé ayé yín wá, tí nǹkan bá ṣẹlẹ̀ níwájú yín bá, kíákíá lẹ máa sọ. Ẹ máa sọ tòótọ́. Kíákíá lẹ máa sọ tòótọ́. Kíákíá lẹ máa sọ tòótọ́. Ẹ mọ̀ pé nílùú Nàìjíríà yẹn, ọ̀pọ̀lọpọ̀ ló ṣe nǹkan tí ò dá tó dẹ̀ rìn scot free, tó rìn scot free. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní Nàìjíríà tẹ́ ẹ̀ wò yẹn ló rìn scot free, tó jẹ́ yí pé nǹkan tó ṣe ò dá, ó dẹ̀ rìn scot free, ó dẹ̀ wà nílùú Nàìjíríà yẹn, ó dẹ̀ rìn scot free. Ọ̀pọ̀lọpọ̀ of them, more especially in Nigeria. Ẹ máa rí ibi tí aláìṣẹ̀ ti wà tó dẹ̀ máa máa rìn káàkiri scot free, tí ò sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Kò sí nǹkan kan tí anybody máa ṣe sí. They won't do nothing to them. Wọn ò ní ṣe nǹkan kan sí. Wọn ò ní ṣe anything sí. Ọ̀pọ̀lọpọ̀ ní Nàìjíríà yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ló máa go scot free. Wọ́n dẹ̀ máa go scot free, wọn ní ṣe nothing sí, kò sí nǹkan tó máa ṣe. Owó ló máa jẹ, kò ní jẹ àgbàdo. In as much tó bá ti mọ̀, in as much tó bá ti mọ̀ yẹn. Bọ́ kí ni ìwà àdúrà ṣe? Ó dákẹ́ ní náà. Wọ́n wá ń gbé ọlọ́pàá. Ẹ bá bèèrè lọ́wọ́ àdúrà pé ṣé celebrity ni ẹni? Tán wá ń gbé ọlọ́pàá tán fi ń tẹ̀lé ẹ lẹ́yìn. Tán ń gbé ọlọ́pàá tán fi ń tẹ̀lé ẹ lẹ́yìn. Ìgbà tó ń jayé ọlọ́pàá nígbà yẹn táwọn ọlọ́pàá ń tẹ̀lé ẹ lẹ́yìn, ta ló fẹ́ pa ẹ́ ńgbà yẹn? Wọ́n wò bí àwọ̀, wọ́n ti fi nǹkan kékeré, nǹkan kékeré báyìí, wọ́n ti fi tàn ẹ́. Wọ́n ti fi tàn ẹ́. Láti lè sọ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀ níṣojú ẹ. Tó dẹ̀ sọ pé ìwọ ló fún lóúnjẹ last. Wọ́n ní oúnjẹ tó jẹ ìwọ ló sè é. Kò yẹ ẹ́ sìn, ó ti ní ìgbésí ayé ẹ̀ láìkú ẹ. Wọ́n ní oúnjẹ tí Mohbad jẹ, wọ́n ní ìwọ ló sè é. Pé in fact gan ìwọ ló sè oúnjẹ fún last. Ibi tí wọ́n ba ilé ayé ẹ̀ dé jẹ́, ibi tí ìgbésí ayé ẹ̀ wà ní júùjù jẹ́, ibi tí ayé ẹ̀ bàjẹ́ dé. Ìyá Mohbad òkè ń gbà yẹn. Nígbà tó ń sọ yí pé, ah, wọn kí ló wúwo àdúrà ló sọ oúnjẹ fún Mohbad last. Ìyá olórí burúkú ìyá Mohbad kò wá ké lórí social media, ó máa ké kú ni. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹkún. You never cry. You just started crying. Ìtẹ́yàn bá ti wà tó bá ti nífẹ̀ẹ́ owó, ìfẹ́ owó, ìfẹ́ àníjù. What is money? Paper. À ń sọ̀rọ̀ nípa life tẹ́ ẹ̀ lè rí mọ́. Alọ́ba family yẹn, Mohbad yìí ló gbé orúkọ Alọ́ba family. Accepted kò tọ́jú bàbá ẹ̀ nígbà tó wà láyé. Kò tọ́jú ẹ̀. Tó bá jẹ́ kó tọ́jú bàbá ẹ̀ nígbà tí bàbá ẹ̀ wà láyé, bàbá ẹ̀ máa jẹ́ èèyàn lọ́jọ́ tèmi. Kò ní sẹ́ni tó máa fọwọ́ rọ sẹ́yìn. Kò ní sẹ́ni tó máa fọwọ́ rọ bàbá ẹ̀ sẹ́yìn. Ọlọ́run. Ikú tó pọmọ ẹ̀ ẹsẹ̀kẹsẹ̀ wọ́n á ti rí ikú tó pọmọ ẹ̀ tipẹ́tipẹ́. Ta ni kó tọ́jú bàbá ẹ̀? Bọ́dà ìpá àwọn ọmọ olórin yẹn, bàbá wọn ló máa fi ń ṣe ìgùnkè wọn. Bàbá tó bí wọn ló máa fi ń ṣe ìgùnkè. Wọ́n máa fi ń lógo wọn, so wọn ò ní tọ́jú bàbá wọn. Ìyá wọn ló máa súrẹ̀ láti máa tọ́jú. Bàbá wọn ló máa fi ṣe oògùn òkìkí yẹn lọ. Ògbésí ayé ẹ̀. Ìyá Mohbad ẹ̀ sọ pé ẹ gbà mí, gbogbo ọmọ Nàìjíríà kò ní yẹ ìyá ẹ̀. O ìwọ ló péjọ sí. Wùnmí ò péjọ sí pé Mohbad kú, ìwọ fún ara ẹ ló péjọ sí pé Mohbad kú. Nígbà tó Wùnmí mọ̀ pé ẹjọ́ ń bọ̀, ó ní pé kí bàbá Mohbad má wọrí, Mohbad ti wà òkè. Bàbá Mohbad fọ́sà rẹ̀ láti débẹ̀ ni. Ṣùgbọ́n lọ́jọ́ tèmi, ó wà ń bẹ̀ o lójoojúmọ́. Lójoojúmọ́ ayé tí wọ́n sọ yí pé bàbá Mohbad fẹ́ pa ọmọ ẹ̀. Ó wà ń bẹ̀ o, tó fẹ́ fi ikú Mohbad kọ́ bàbá yẹn lọ́rùn o. Ṣùgbọ́n Ọlọ́run ni ò gbà fún wọn o. Ó wà bẹ́ẹ̀. Olórí burúkú ò máa sunkún. Olórí burúkú ò fi ọjọ́ kan sunkún. Olórí burúkú ò fi ọjọ́ kan sunkún. Ò fi ọjọ́ kan sunkún pé mo, ah, ẹ gbà mí, ẹ gbà mí, bàbá Mohbad ò gbá Mohbad gbé, kò máa bá gbé, pípè la pè lórí fóònù pé ọmọ ẹ ti kú. Olórí burúkú ò wá sórí social media láti máa sọ. Ó sọ bẹ́ẹ̀. Kí ló lórí burúkú ẹ ṣe sí? Ó wá ń ké, wá ń pe Yọ̀mí. Ẹ jẹ́ n fi àwọn evidence kan hàn. Èèyàn tẹ́ ń wò wá. Ẹ jẹ́ n fi hàn yín. Ó dà pé mo fi sí inú kínní. Ń bọ̀. Mo fi sínú bíbà. 2024. Ẹ máa rí kíní àdúrà ni. Ẹ jẹ́ n ló wà fóònù yìí. Kíní àdúrà ni. Ẹ wo. Kí lélẹ̀? Instagram àdúrà lẹ́ ń wò yìí. Ó ti yé yín sìn. Ẹ nísìnyí, ẹ tí ì lè rí. Instagram àdúrà lẹ́ ń wò yìí. Ẹ ti rí. Ṣé ẹ rí? Ẹ̀yin èèyàn tó ń wò wá, ṣé ẹ rí? Ok, ẹ ń rí. Ẹ̀yin èèyàn tó ń wò wá, ṣé ẹ rí? Kí ló kọ? Ṣé ń kà? Ṣé ń kà? Ṣé ń kà? This is 2024. Táwọn ọlọ́pàá bá tọ́ṣọ̀ àdúrà, ó máa sọ òtítọ́ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ó máa sọ síta. Ìdí tó ṣe fẹ́ sọ̀rọ̀, ó máa sọ. Torí ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ó ṣojú ẹ̀. Ó ṣojú ẹ̀ gangan. Ṣé kò yé yín sí? Ẹ máa wo o. Ó tún ní fídíò yẹn gangan pàápàá lọ́wọ́. But wọ́n ti mú ọlọ́pàá, wọ́n ti máa fi gbé káàkiri. Ṣé kò yé yín sí? Wọ́n ti fi ọlọ́pàá, wọ́n ti fi gbé káàkiri. Ó ti gbádùn, ó ti gbádùn, gbádùn one day. Ìgbádùn tí ó pé one month. Ìwọ tán fi tọ́kí tàn yín. Tọ́kí ló fi tàn yín. Tọ́kí ló fi tàn yín. Ṣé o mọ̀ pé iṣẹ́ tí ẹ̀gbọ́n ẹ̀ ṣe kalẹ̀, gbogbo yín pátápátá lẹ máa jẹ? Gbogbo yín pátápátá lẹ máa jẹ. Òkú Mohbad máa gba justice. Kò tí yé yín. Kò tí yé yín sí. Òkú Mohbad. Ṣé ti rí òkú Mohbad tí wọ́n gbà kan sìn yìí, ó máa gba justice. Tó máa ti sin justice yẹn, ó ti sin mọ́. Wọ́n ti sin evidence ẹ̀, wọ́n ti sin mọ́. Tó máa fi lè ti sin Mohbad. Ìdí nìyẹn tí òkú ẹ̀ ṣe máa jà lọ. Wọ́n ò gbọ́dọ̀ sin. Ìjọ́ tó máa sin òkú Mohbad, wọn ò lè rí justice kankan gbà. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yẹn. Tó máa mú ẹ pé wọ́n pààyàn. Àdúrà ẹni pé kò gbàdúrà pé àwọn family yẹn kan lọ sin òkú yẹn. Tó máa ti lọ sin báyìí, kò sí evidence mọ́. Wọ́n yẹn máa ṣe ní Nàìjíríà nìyẹn. Kò sí evidence mọ́. Tó máa ti lè ti lọ sin family yẹn báyìí, kò sí evidence mọ́. Ọmọ máa bi àwọn family ní pé ẹ kúkú gbowó, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ ṣe gbàgbọ́ ìsásùn. Bẹ́ẹ̀ máa ṣe nìyẹn. Ẹ ti gbogbo nǹkan tàdúrà ló ń send sínú inbox. Ẹ ti rí tó lọ ń send sínú inbox àwọn èèyàn. Ẹ ti rí wọn. Ó tún ṣe títí tí ó tún email wọn.
Ó tún ṣe títí, ó tún yí mẹ́ wọn. Ṣé kò yẹ yín sí? Ìyá Mohbad wa ń ké abó, ó máa kékun ní sẹ́. Ó sì pọ̀. Mo ń bọ̀ guys, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀ nà. Ó sì pọ̀. Ẹ wá gbọ́ ẹkún wèrè, ẹkún òfò, ẹkún òṣì, aláyé bàjẹ́, olórí ibú, ìyá òfò, olè, olè, olórí ibú, ìyá òṣì. Ọlọ́run má jẹ́ níwù ìyá ìníyà, Ọlọ́run má jẹ́ mi fún ara mi ni máa ra kí lorúkọ ẹ̀, ọmọ bíbí inú ẹ̀ tó lóyún fún 9 months, ó lóyún ẹ̀ fún 9 months, ó dẹ̀ ṣojú ẹ̀, ó dẹ̀ mọ́jú tó pa ẹ́. Ìyá Mohbad, ó ṣojú ẹ̀, ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan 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 gangan. Ẹni tí ò bá yín gbé bàbá Mohbad, tí ò bá Mohbad gbé, òun ló ń fi kú ẹ̀kọ́ lọ́rùn. Ojoojúmọ́ ló ń gbé ṣépè, ojoojúmọ́ wọ́n fi ilé pé èpè láàárọ̀, èpè lọ́sàn-án, èpè lálẹ́. Ojoojúmọ́ ló ń gbé bàbá yẹn ṣépè, ojoojúmọ́ ló máa ń gbé ṣépè. Ẹni tí ò bá Mohbad gbé ni o, kò fi ọjọ́ kan bá Mohbad gbé, kò fọjọ́ kan bá kò gbé nílé Mohbad o, ṣùgbọ́n ojoojúmọ́ ló máa ń gbé ṣépè. Ìwọ lórí ibùkún ya Mohbad, ó wà ń bẹ́ àbòsí rẹ̀, ó wà ń bẹ́ náà. Àbọ̀ mi gbogbo ẹ̀ ó ń dùn mọ́ ẹ nínú o, òbí ẹ̀ tó bá máa pádànù kan pádànù àbí because mi ò ṣe pẹ̀lú ẹ̀ mọ́, mo ti lọ fọ́kọ mi, mo ti wà nílé ọkọ tèmi, ó pẹ́ kó tó kú, ó tí ì rí nǹkan kan, never see nothing. Àmọye nǹkan tó máa fi di lára ẹ̀, ó ti rí gbèsè ayé ẹ̀, ó ti wọ́n ti fẹ́ fi àdúrà di nígbà tó ń rí pé bàbá Mohbad ò ṣe mú, orí wọ́n fẹ́ mú àdúrà, wọ́n ti lé bàbá Mohbad títí títí, wọ́n ti rí pé kò ṣe mú, because ayé gan mọ̀ pé bàbá Mohbad ò bá Mohbad gbé. Báwo ló ṣe máa wá jẹ́ pé òun ló pa á? Ẹni tí ẹ fẹ́ kó wá sílé ọmọ ẹ̀ nígbà tí ọmọ ẹ̀ kú gan, wọn ò pé, wọn ò pé lórí fóònù ọmọ ẹ̀ kú, wọn ò pé. Ìyá Mohbad lọ pé, because ọmọ pa alátẹnujẹ nìyẹn, ọmọ pa alátẹnujẹ ni, àtẹnujẹ tí ò pé one month, àtẹnujẹ tí ò wọ one month tán fún ẹ̀yà Mohbad yìí. Pọ́npọ́n lọ lórí búkú ẹ̀rú nsìn pọ́npọ́n. Ìjà wọn lè rí ìyá Mohbad lójú títí kan sọ pé ìyá star nìyẹn, pé ọmọ ẹ̀ once upon a time is a star. Orin tó ọmọ ẹ̀ ṣì ń kọ dọ̀la, ó sì make owó fún wọn. Àbọ̀ nǹkan nǹkan tí Naira Marley sọ ni, ó gbọ́ nǹkan tí Naira Marley sọ, ó ní dìgbà tẹ́ bá ṣe gbogbo case yín tán, gbogbo nǹkan entitlement Mohbad, ó pé owó sì ń wọlé dọ̀la, tẹ́ bá wá sọ ikú kó pa Mohbad, iṣẹ́ ní rí towó ṣe. Family yín ló lówó, family yín ló lówó, family yín ló lówó. Tẹ́ bá sọ kú tó pa Mohbad, ta ló ò ní jẹ nínú ẹ̀? Kò sẹ́ni ní ò ní jẹ nínú nǹkan tí Mohbad gbé kalẹ̀, because kò kọ will kankan sílẹ̀ pé lágbájá kan ní kẹ́ gbé fún, kò kọ will kankan sílẹ̀. Ó tọ́ sí everybody tó jẹ́ family Alọ́ba. Ẹnikẹ́ni tó bá ti ń gbé Alọ́ba sọ́ni, ó tọ́ sí. Ọ̀dọ́ ló wá ń sunkún, máa sunkún kú ni ìyá Mohbad wá kéku ekun èpè ni mò ń gbé ẹṣẹ́ bó ti ń sunkún yẹn. Tí bá ti pàdé ẹkún ẹ̀ lórí Facebook, à máa ń gbé ẹṣẹ́ pè ní èpè mò ń gbé ẹṣẹ́. Ẹ wọ ìyá òṣì, ìyá òfò. Ẹ máa wo wèrè bó ṣe ń ké, ẹ máa wo wèrè, ẹ wá wo wèrè bó ṣe ń ké. Wèrè olórí ibú tó bá delicious, ayé ẹ ti bàjẹ́. Ìmọ̀ àwọn tó fẹ́ gbà ẹ̀, ẹ jẹ́ lọ sọ fún ọmọ ẹ níbi àwọn nǹkan tó ti ṣe, ikú, nǹkan tó mọ̀ nípa ikú Mohbad, ó tètè máa sọ fáwọn ọlọ́pàá.
Yomi Fabiyi ni o.
Lórí irọ́.
Yomi Fabiyi.
Ẹni sùn ìjà jẹ́ ń send ẹ̀ sínú kinní yẹn.
Yomi Fabiyi ni o. Yomi Fabiyi, wọ́n ti gbọ́ ọmọ mi lọ o. Mi ìmọ̀ mi tó gbọ́ ọmọ mi lọ o.
Nǹkan tó mọ̀ pa ẹ̀.
Yomi Fabiyi ni o.
Ó mọ ikú tó pa Mohbad ló ṣe gbé lọ.
Yomi Fabiyi ni. Àti Sàmú Jọjọ. Ẹgbẹ́ mi àti Sàmú Jọjọ.
Tó bá mọ ikú tó pa Mohbad kò ní lọ.
Wọ́n ti gbọ́ ọmọ mi lọ, ọmọ mi ò ṣe kankan o.
Ẹ̀gbọ́n ẹ̀ kú. Ó ṣì lọ, kò ṣe nǹkan kan, tó bá tún máa ṣe nǹkan kan. Ẹ̀gbọ́n ẹ̀ kú, you are so cold. Ó wà so cold. Wọ́n á ní pé ah, kò lè tá máa fi ẹ̀kọ́ sí lẹ́nu, kò lè gé jẹ. Ó wà so cold because she was guilty. She was looking so guilty. Gbogbo nǹkan tó ṣe wà so cold nìyẹn. That was the reason why tó ṣe rí àdúrà tó wà so cold, because he was feeling guilty. Kò easy, blood ni. Blood is thicker than water. Nǹkan tó pè nìyẹn. Ìdí tẹ́ ṣe rí àdúrà tó wà kó cold nìyẹn. Àdúrà ò kí ń sọ̀rọ̀. Àdúrà wo ni ò ń sọ̀rọ̀? Kò ń sọ̀rọ̀. Àdúrà tó lè bọ́ síta. How many days tí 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 kí ló ṣẹlẹ̀ tí ẹ̀gbọ́n ẹ̀ kú, tó sọ pé òun disown bàbá òun? Àdúrà yẹn ni ò kí ń sọ̀rọ̀. Orí yín ò pè, orí yín ò pè. Ẹni tí ò ní sense, òun ló máa believe ọ̀rọ̀ tẹ́ máa sọ. Àdúrà is so gentle, he doesn't talk. Who tell you? Àdúrà that can disown her own father in the public, tó lè sọ pé bàbá yẹn kọ́ ló bí òun mọ́, pé bàbá yẹn ò kí ń ṣe bàbá tó bí òun. Àdúrà tó lè sọ bẹ́ẹ̀, bàbá tí ò bá Mohbad gbé, àdúrà bọ́ síta, ó ń sọ fún gbogbo àgbáyé pé bàbá yẹn kọ́ ló bí òun. Àdúrà no more better. Ikú tó pa. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ dẹ̀ má gbàgbé interview tí Wùnmí ṣe. Wùnmí jẹ́ kó yé wa pé òun ló ṣe oúnjẹ fún ẹ̀gbọ́n ẹ̀ last. Oúnjẹ tí Mohbad jẹ, òun ló ṣe, òun ló ṣe oúnjẹ yẹn last. Nígbà tí wọ́n ṣe corona tó máa ń ṣe yẹn, nígbà tí nọ́ọ̀sì ti yarí, nọ́ọ̀sì da gbogbo ẹ̀ padà lé wọn lórí ni. Nọ́ọ̀sì ní pé láyéláyé, nọ́ọ̀sì wẹ́rẹ́ mọ́, wọ́n rí i pé kinní yìí kò ṣeé dà lé nọ́ọ̀sì lórí, because ẹ bá wo gbogbo interview yẹn, gbogbo interview tí Wùnmí ṣe yẹn, ó dá lórí nọ́ọ̀sì ni. Ṣé kò yẹn? Nígbà tí nọ́ọ̀sì máa dé corona, nọ́ọ̀sì yẹ, nọ́ọ̀sì lọlé àbí kò lọlé? Ṣọ́mú nọ́ọ̀sì dání? Ó dá padà, ó dá gbogbo ẹjọ́ yẹn, ó dá padà kúrò lórí rẹ̀. Òun ò lè wá ṣẹ̀wọ̀n.
Ṣé kò yẹ yín sìn? Torí pé tóun fi fi Mohbad sílẹ̀, kò sí nǹkan kan tó ṣe. Ẹ wò gbèsè ayé wọn báyìí sìn, ibẹ̀ lọ́mọdà dá sí. Ẹ wọ́n wá sọ tiẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ gangan. Àdúrà wàá ṣe wá sọ, ìjọba nídìí láti mú ẹ pẹ̀lú ọwọ́ tó le, wàá lè sọ tòótọ́. Gbogbo email tó ti email àwọn kí lorúkọ ẹ̀, àwọn bloggers, àwọn activists tó ti email wọn, gbogbo àwọn email tó ti email àwọn èèyàn, bẹ̀rẹ̀ sí ní sọ. Gbogbo àwọn fídíò tó sọ pé o ní, bẹ̀rẹ̀ sí ní gbé jáde. Gbogbo àwọn fídíò báyìí tó sọ pé o ní, wo ìwọ náà sì lélẹ́yìí o, ìwọ náà sì lélẹ́yìí o, ìwọ náà sì wé o, ìwọ náà sì lélẹ́yìí o. Ìwọ náà sì wé o nínú inbox àwọn blogger o, nínú inbox àwọn blogger o, ìwọ náà lélẹ́yìí o lórí Instagram. Ìwọ sì rèé o nínú inbox àwọn blogger o, ìwọ náà sì lélẹ́yìí o. Ìwọ ló ṣe inbox wọn ní gbogbo evidence wọn, ibi ikú bọ̀dá ẹ̀ ṣe rí, àbí bí ikú bọ̀dá ẹ̀ ṣe rí. Torí pé ní táìmù yìí ọlọ́pàá ò tẹ̀lé ẹ mọ́. Gbogbo nǹkan, gbogbo ayé tó ń sọ pé o máa jẹ láyé ẹ, gbogbo nǹkan tó ń sọ pé wàá dà, gbogbo nǹkan tó ń sọ pé o máa ṣe ju ti Mohbad lọ, tó ti promise ẹ, nígbà tó wí pé wọn kò ṣeé ṣe, o bẹ̀rẹ̀ sí ní sọ òdodo, o bẹ̀rẹ̀ sí ní sọ òtítọ́. So wọ́n ti gbé ẹ débi tó máa ti lè sọ òdodo ń sìn. Ìgbésí ayé ẹ wáyé ẹ wáyé ẹ, wọ́n ti gbé ẹ lọ síbi tó máa ti sọ òdodo ń sìn. God will bless you. Very useless. Ọlọ́run ní jẹ́ kí ní ìyá Mohbad níyà, ìyá òṣì, ìyá bọ́ǹbìtà, àwọn ìyá bọ́ǹbìtà, Ọlọ́run ní jẹ́ ní wọn níyà. Àwọn ìyá tí ò lè sọ òdodo, àwọn ìyá tí ò lè sọ òdodo. Ẹ lè sọ òtítọ́, ká ẹ gbé òtítọ́ kalẹ̀. Ẹ wá ń ké, wọ́n ti gé kinní lọ o, wọ́n ti gbé kinní lọ o, ẹ gba òun Nàìjíríà, Nàìjíríà ló fẹ́ gba wèrè, wèrè ní ẹ̀nà. Ìwọ tán ti gbá fún ẹ ní orúkọ wèrè, àwọn tó gbọ́n, àwọn tẹ́ ẹ̀ ń bá ṣe tó yẹ kó gbọ́n gan. Ìwọ tán ti sáré sọ pé ó ya wèrè, pé nǹkan ń ṣe ẹ́, wọ́n sáré fún ẹ lórúkọ máyé fún Mohbad pé Mohbad ya wèrè. Ọpẹ́lọpẹ́ Naira Marley, ọpẹ́lọpẹ́ Naira Marley tó jẹ́ ká mọ̀ pé Mohbad ò ya wèrè, nǹkan kan ò ṣe tó fi kúrò lọ́dọ̀ òun. Wọ́n ti sọ pé Mohbad ya wèrè gan.
Ẹ̀yin ọmọ Nàìjíríà, wọn gbọ́dọ̀ náà mọ́ mi, wọn gbọ́dọ̀ fọwọ́ kàn án.
Ìsín ló mọ̀.
Ara ò yá o, ara ò yá o.
Ara ò yá nísìnyí.
Ẹ gbà mí o.
Ìgbà táwọn ọlọ́pàá ń gbé káàkiri ayé ẹ̀yà.
Àti Sam Jojo, Yomi Fabiyi àti Sam Jojo ni. Àwọn ní o, àwọn náà ní pé kí wọ́n kọ́ sí wọ́n kó wa ní kóòtù. Kóòtù tọmọ yóò mọ́ tí òun ẹsẹ̀ náà lò lọ. Yomi Fabiyi ni o, ọmọ tó ṣe nǹkan ti jẹ́wọ́.
Ọmọ tó mẹ́sàn-án dẹ̀ fún wọn evidence.
Ó lóun lòun ṣe. Àwọn bẹ́ẹ̀ mi látara ọlọ́yà gan bẹ́ẹ̀ mi mi gbà. Mo lọ́rọ̀ ti wà kóòtù, kò sí pẹ̀lú mo fẹ́ ṣe. Èmi kọ́ mo gbé lọ kóòtù. Ṣùgbọ́n torí pé ọmọ mi lọ ta fóònù yẹn, ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí. Yomi Fabiyi ni o. Ẹni tó ṣe ẹ̀gbọ́n wọn sílẹ̀ o. Lọ́yà gan báyìí wọ́n sílẹ̀ o. Lọ́yà gan ló tún wá àwọn tó tún bẹ̀rẹ̀ bá mi gbé lọ́yà sí Yomi Fabiyi gbé tó gbà fún.
Lọ́ọ̀yà tó wà nínú ilé Mohbad àbí lọ́ọ̀yà tó ń bá yín gbé, wọ́n ní Mohbad kú, lọ́ọ̀yà lọ jókòó síbẹ̀. Wọ́n ní Mohbad kú, ilé Mohbad ní lọ́ọ̀yà wà, ilé Mohbad ní àfáà wà. Wọ́n léyàn kú, ẹ máa gbọ́ o, wọ́n léyàn kú, àfáà wà ń bẹ̀, ẹ máa gbọ́ o. Wọ́n pe lọ́ọ̀yà síbẹ̀, ṣùgbọ́n bàbá Mohbad ò sí bẹ̀. Lọ́ọ̀yà ti débẹ̀, bàbá Mohbad, bàbá tó bí ọmọ kò tí ì débẹ̀, ṣùgbọ́n lọ́ọ̀yà ti débẹ̀. Kí ni lọ́ọ̀yà ń ṣe nílé Mohbad nígbà tó mọ̀ pé Mohbad ti kú? Bàbá tó bí ọmọ gangan kò sí mbẹ̀, ṣùgbọ́n lọ́jọ́ tèmi ní presently bá ṣe wà yìí, tẹ́ bá lọ sí orí Google, kẹ́ Google bàbá Mohbad, ẹ rí àwọn èpè tí wọ́n fi ń ré lójoojúmọ́ lójoojúmọ́ ló ń gbé ṣépè ní èpè gidi. Tí bàbá yẹn bá rìn báyìí, wọ́n á ní ẹ wo bẹ́sẹ̀ ṣe wọ́, ẹ wo bórí ẹ̀ ṣe wọ́, ẹ wo bó ṣe kọrin, ṣé sìn ló yẹ kó kọrin, ṣé kìí ló yẹ kó ṣe gbá, ṣé kìíní kan ló yẹ kó ṣe. Olórí burúkú ẹ ò bọ́ síta, olórí burúkú ẹ ò bọ́ síta, ò bọ́ síta. Ó mọ̀ pé ìkan ló máa fi dín kan ẹ. Ó bẹ́ẹ̀ tó pa Mohbad, ó bó ready láti fẹ́ jẹ́wọ́ ni bóun pa Mohbad, ó bẹ́ ready láti fẹ́ lọ sẹ́wọ̀n. Wọ́n máa fi ọmọ fẹ́ nìkan rúbọ nínú ẹbí yín náà ni, because wọ́n rí pé ẹbí yín ò smart. You are not smart in your family. Wọ́n rí pé kò sí kankan tó smart nínú yín. Wọ́n rí pé ebi ló ń pa yín. You are hungry. Wọ́n rí pé elébi ni yín nínú ẹbí yín. Wọ́n rí pé kò sí kankan nínú yín tó smart. Ẹ smart, kò sí kankan nínú yín tó smart. So di dandan, ara yín náà lè máa fi ṣẹ̀wọ̀n, ara yín ló máa ṣẹ̀wọ̀n, ara yín ló máa ṣẹ̀wọ̀n. Because nǹkan tó dájú ni pé kò possible kí àdúrà kó pa Mohbad, kò possible. Ṣùgbọ́n Nigerian government, wọ́n máa wá fi àdúrà di. God, ìyá Mohbad ò tí rẹ̀ kún wàlá. You never cry. Gbogbo orí burúkú tó ń sọ yìí kò make sense. Ó ti yẹ pé wọ́n ti jẹ́wọ́. Ó ní wọ́n ti jẹ́wọ́ o. Ìyá Mohbad ní pé wọ́n ti jẹ́wọ́.
Yomi Fabiyi ni o.
Ìyá Mohbad ní pé wọ́n ti jẹ́wọ́. Ẹ má bínú jàre. Ìyá Mohbad ní pé wọ́n ti jẹ́wọ́. Wọ́n ti jẹ́wọ́ pé àwọn pa Mohbad, àbí kí ló jẹ́wọ́ fún? Ìjẹ́wọ́ yẹn ni kò yé mi. Ṣé wọ́n jẹ́wọ́ pé àwọn pa Mohbad ni, àbí kí ló jẹ́wọ́ fún?
Because ìjẹ́wọ́ yẹn ni kò yé mi.
Yomi Fabiyi ni o. Yomi Fabiyi wọ́n sì gbọ́.
Ìjẹ́wọ́ yẹn ni kò yé mi. Wọ́n jẹ́wọ́ pé lọ́ọ̀yà yẹn jẹ́wọ́ pé òun lòún pa Mohbad. Ẹ́ so àdúrà lọ ta fóònù tí evidence wà. Ọ̀rọ̀ yìí ò make sense ọlọ́run, kò make any sense.
Yomi Fabiyi ni o.
Ọ̀rọ̀ yìí kò make sense kankan, kò sí sense ẹ̀yọ̀ kan báyìí nínú ẹ̀ ó sì yín. But Nigerian police wọ́n máa gbà lọ́wọ́ yín.
Yomi Fabiyi náà ló lọ. Yomi Fabiyi ni o.
Wọ́n máa gbà lọ́wọ́
Ọmọ tó ṣe nǹkan ti já wá. Ó náà òun lòún ṣe.
Òun lòún
Àwọn bẹ́ẹ̀ mi látàárọ̀ lọ́yà ẹ̀gbọ́n bẹ́ẹ̀ mi ní ìgbà. Mo lọ́rọ̀ ti wà kóòtù, kò sí kan tí mo fẹ́ ṣe.
Wọ́n bẹ̀.
Èmi kọ́ mo gbé lọ ṣùgbọ́n torí pé ọmọ mi lọ ta fóònù yẹn.
Bọ̀ ó sọ pé kán lọ sí tẹ́lẹ̀
Ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí. Yomi Fabiyi ni o. Ẹni tó ṣẹ̀gbọ́n wọn sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n báyìí wọ́n sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n ló tún wá àwọn tó tún bẹ̀rẹ̀ bá mi gbé lọ́yà tí Yomi Fabiyi gbé tó gbà fún.
Má bínú ni mo stop fẹ́ kó clear.
Mi ní ìgbà mo lọ́rọ̀ ti wà kóòtù, kò sí kan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ mo gbé lọ kóòtù, ṣùgbọ́n torí pé ọmọ mi lọ ta fóònù yẹn, ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí. Yomi Fabiyi ni o. Ẹni tó ṣẹ̀gbọ́n wọn sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n báyìí wọ́n sílẹ̀ o.
Ìgbà tẹ́ ẹ̀ smart.
Lọ́yà ẹ̀gbọ́n ló tún wá àwọn tó tún bẹ̀rẹ̀ bá mi gbé lọ́yà tí Yomi Fabiyi gbé tó gbà fún.
Wọ́n mọ̀ pé ẹ̀ smart nínú ayé yín. Náà dá àwọn ilé lọ́rùn tí wọn nǹkan bá wọn gbé.
Ẹni tó ṣẹ̀gbọ́n wọn sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n báyìí wọ́n sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n ló tún wá àwọn tó tún bẹ̀rẹ̀ bá mi gbé lọ́yà tí Yomi Fabiyi gbé tó gbà fún.
Ìwé ẹni yìí sìn, ìwọ Tóyìn yìí tó ń comment sìn ṣe kó bá wa lọ sọ́dọ̀ police, kó lọ bá wa fún wọn ní nǹkan tó ní. Ó ti yé yín sìn, kó bá wa gbé evidence yẹn lọ síbẹ̀. Ó ti yé yín. Ẹ máa comment bíi pé ẹ̀yin wọn, ìwọ àti wọn lẹ́jọ́ ń gbé nínú ilé wọn. Ẹ ṣe máa ń ṣe lórí social media nìyẹn. Ẹ wá lọ síbi tí wọ́n ti gbé bàbá Mohbad síta, ẹ máa fún lépè bíi pé ẹjọ́ ń gbé, bíi pé ẹ rí pé bàbá Mohbad máa ń gbé nínú ilé Mohbad, bíi pé ìṣojú bàbá Mohbad báyìí ni Mohbad ṣe kú. Bẹ́ẹ̀ ṣe máa ń fún bàbá yẹn lépè nìyẹn, bíi pé ó ṣojú yín báyìí ni. Ẹ rántí ọjọ́ kan pé Mohbad, bàbá Mohbad yìí, bàbá ẹ̀ yìí kò gbá Mohbad gbé. Ẹ ronú bẹ́ẹ̀. But ẹ máa lọ síbi tó yán bí bàbá yẹn lọ kọrin, ó kọrin, ó fi dá rẹ̀ láyé. Ó ti yẹ yín sìn, because ẹ fẹ́ kó sad, kó lè kú, so that tó bá ti kú, bàbá Mohbad bá ti kú, wọ́n lè tètè sí Mohbad, because that is what you guys want. Ẹ fi tinú bàbá yẹn, but bàbá yẹn ó rọkú. Ẹ ti gbàgbé pé tálákà ni. Ẹ mọ̀ pé àwọn tálákà wọn máa ń rọ́kú ni. Ẹ mọ̀ ni. Ta ni olówó ni bàbá Mohbad? Kò lè rí wo tribulation yẹn tó rí. Ó yẹ kó ti kú by now, á ti kú. Ta ló lówó ni? Ṣe mọ̀ pé olówó, ṣe mọ̀ pé kò lè rí àwọn nǹkan báyìí, kò wọn kì í rí bully. Ó ti eyín sìn. Ta ló lówó ni á ti kú. But tálákà, ó máa rugged. Ẹ gbàgbé òṣì, kò lè kú. Tálákà, bully òun pa tálákà, bully òkè pa. Ẹ ní rí tálákà tó bully tálákà, bóyá wà lọ pokùnso, kò possible kò lọ ṣe bẹ́ẹ̀. Ṣe yìí, because nǹkan tó ju bàbá Mohbad tán ti fojú ẹ̀ rí lórí social media, ó yẹ kó ti sọdá. Bò nítorí pé tálákà tó jẹ́, ó ti yẹ yín, agídí tálákà tó wà nínú ìgbésí ayé òun ló ṣe ń fún ní strength, òun ni kò ṣe tí kù. Torí pé fìtínà kan fún bàbá Mohbad, ó yẹ kán ti kọ́ RIP lé lórí, but wọn ò ní ṣe, because ó fẹ́ gba nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ, ó fẹ́ justice ẹ̀, ó fẹ́ gba justice ẹ̀. Ó dẹ̀ yẹ kó rí justice ẹ̀ gbà tó bá jẹ́ pé a nílùú tó dànù. Pẹ̀lú tó pé Nàìjíríà ò dáa, because gbogbo nǹkan tó ń wá láti jọjọ́ kò ju 2 days lọ. Tó bá jẹ́ pé Nigerian police wọ́n fẹ́ ṣiṣẹ́ wọn gangan, kò ju 2 days lọ, torí ó wà very very glaring pé wọ́n padà nù. Ó wà very very glaring, it's written all over everywhere. Wọ́n padà nù, wọ́n pa bọ̀bọ̀ yẹn dànù, wọ́n padà nù, wọ́n padà nù, wọ́n jẹ́ kó dúró darí ẹ̀. Ó wà very very everything, everything tó ń ṣẹlẹ̀ lórí social media, you can all see it. Tó máa gbé wá sórí social media, when you see it, you will know. Ó kàn ti late, ó ti late fún ìyá Mohbad. It's very late for you, because ìwọ náà bá wọn jẹ́ ń bẹ̀. Àbó ó bá wọn jẹ́ ń bẹ̀, ó bá wọn jẹ́ ń bẹ̀. Wọ́n kọ́kọ́ ṣe é bí èèyàn, bí èèyàn gidi. Ìgbà tó yá, wọ́n lé ẹ dànù. Ó máa lé ẹ dànù, wọ́n lé ẹ dànù, wọ́n tún disgrace ẹ lórí social media níbi tó ti lọ ń gbé ẹrù. Wọ́n tún mú, wọ́n tún ya fọ́tò ẹ lórí social media, wọ́n tún gbé wá sórí social media níbi tó ti máa wọn gbé ẹrù, bí ẹrù ẹ ló gbé ní ohun kankan. Ìyà tó ń jẹ́ kiri, wọ́n tún gbé wá sórí social media. Bí gbogbo voice note yẹn, wọ́n kó wá sórí social media. Ògbésí ayé ẹ, ó wò bí ó máa gbádùn títí láíláí. Ó mọ̀ pé ìgbádùn yẹn kò lè wọ one month, ìgbádùn yẹn kò lè wọ one month. Nǹkan tí ojú aláyé bàjẹ́ máa ń rí, òun ni ojú ìyá Mohbad. You have not seen nothing yet. Ọlọ́run, tó bá gbọ́ èdè tí Mohbad sọ, ó ti yé ya ẹ̀. Àtilẹ̀ ló máa ti máa ṣe òdodo. Gbogbo àwọn ọ̀rọ̀, gbogbo àwọn fídíò kínkínkì kínkínkì tó ń sọ síta, tó bá farabalẹ̀, tó bá gbọ́ gbogbo ọ̀rọ̀ yẹn, ò ní bá wọn sí lẹ́yìn alábòsí. Ó ti yé ya ẹ̀. Wàá dúró pa pẹ́sẹ́ ikú tó pọ̀ ọmọ mi, mo gbọ́dọ̀ rẹ́yìn ẹ̀. Wàá dúró pa.
Ẹ̀ o ò ní bá wọn sọ yí pé o fẹ́ tọ́ bẹ́ẹ̀ la ọbẹ̀ tó ń gbóná, o fẹ́ tọ́, o mọ̀ kó máa ju ẹ lẹ́nu. Òun ló ti ń ju ẹ lẹ́nu ń sìn. Oh, it is not, this is not the time for you to cry. Ṣé tí gbogbo ẹkún olórí burúkú tó ń kun yẹn, ó yẹ kí ọlọ́pàá Nàìjíríà tó tún bá wọn gbé yẹ kó tún tiẹ̀ mọ́lẹ̀ sí. Òye yà, ó yẹ kí ọlọ́pàá Nàìjíríà kó tún gbé ẹ, kó tún tiẹ̀, because o kì í ṣe abiyamọ. Abiyagba ni ẹ, o kì í ṣe ọmọ. Tó bá ń gbàdúrà fún abiyamọ pé kó jẹun ọmọ, kò yẹ kó kún ẹ. Ya Mohbad, kò yẹ kó kún ẹ, kò yẹ ká dùn àyẹn súnmọ́ ẹ. I'm telling you, because o kì í ṣe abiyamọ tó dáa. Ṣé kò yẹ ń sìn? Ọmọ ẹ mo kí ló wúkọ ẹ? Àdúrà, ọ̀dọ̀ Mohbad ni àdúrà ń gbé 24/7, 24/7. Ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé, ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé, ọ̀dọ̀ ẹ̀ ló ń gbé o. Gbogbo fídíò bó ṣe ṣẹlẹ̀ láti bẹ̀rẹ̀, gbogbo nǹkan tó kọ́kọ́ wá sọ pátápátá láti bẹ̀rẹ̀, láti day one, gbogbo ẹ̀ lání lọ́wọ́. Gbogbo àwọn fídíò yẹn, gbogbo àwọn fídíò yẹn. Oh, later ló ṣe bẹ̀rẹ̀ sí contradict ara ẹ̀, ló bẹ̀rẹ̀ sí contradict ara ẹ̀. Mo mọ̀ pé ah, no, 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 wọ́n ti yín sí ẹ lára, ayé ẹ̀ ti bàjẹ́, wọ́n ti yí sí ẹ lára. Ṣé kò yẹ? Nígbà tí wọ́n pè ẹ́ pọ́ ọmọ ẹ kú, wọ́n ní má pe bàbá ọmọ. Owó o sense pé àwọn ọmọ kú, nǹkan kan ń ṣe ọmọ, ó ní láti jẹ́ kí bàbá ọmọ wà. O sense ẹ̀, ó pe bàbá ọmọ ẹ̀, ó pe abó pé ó pe bàbá ọmọ ẹ̀. Ìgbà yẹn wọn ò tí manipulate ọpọlọ ẹ̀, ayé ẹ̀ ò tí bàjẹ́ nígbà yẹn, ìgbésí ayé ẹ̀ kò tí wọ̀, kò tí wọ̀ rárá. Ó wá ń sunkún, ó tí rẹ̀ kún sun o. Mi tí ẹ̀ pítí ẹ̀ láti bí síbẹ̀ yẹn, mo ò tí ẹ̀ lè ṣàánú ẹ̀ gan láti bí síbẹ̀ yẹn. Tí bá jọ́jọ́ jì gan, máa sọ pé kán lọ gbé ẹ wá sínú. Tí bá wà ní position ẹni tó máa dájọ́ yẹn, àbí ẹni tó sọ pé kán lọ gbé àdúrà wá, màá ní kán gbé ìwọ náà wá, màá ní kán gbé ìwọ náà wá, because ẹ ti fìgbà kan lá ọbẹ̀ gbóná, ọbẹ̀ gbóná yẹn ló wá ń jó yín lẹ́nu lọ́wọ́lọ́wọ́ bá. Kò sóhun tuntun lábẹ́ ọ̀run, I'm telling you. Kò sí nǹkan tó lọ tí èyí, kò sí nǹkan tó lọ fà ọ́ láìláì, kò sí nǹkan tó lọ fà nílé ayé, I'm telling you, because gbogbo ọ̀rọ̀ Mohbad, ẹ̀ ń sá sí abẹ́ ẹ̀ka kan ni o, abẹ́ ẹ̀ka kan. Èèyàn tó bá dẹ̀ ẹ mú ìka ẹyọ kan báyìí, ẹ mú ìka ẹyọ kan báyìí, kẹ sá sí abẹ́ yẹn. Ṣe mọ̀ pé kò possible? Ṣe mọ̀ pé kò possible kẹ cover ara yín? Kò ní lè possible kẹ cover ara yín pẹ̀lú ọwọ́ ẹyọ kan. Gbogbo yín lọ́sì máa gbóhùn ìgbé gbogbo yín báyìí. Kí Mohbad kó sùn, kó tó sùn láyọ̀, because ikú tí ò yẹ kó kú ló pa, kò ń ṣe kú àtọ̀lọ́hùn. Ìgbọ́n tó bá jẹ́ ikú àtọ̀lọ́hùn ni, wọ́n á ti ṣe mistakenly, wọ́n á ti lọ sí. Ṣé kò yẹ yín sí? Bọ̀ yín tó pé kò ń ṣe ikú àtọ̀lọ́hùn, ikú ọwọ́ ènìyàn ni, Mohbad máa gba justice. Ẹ̀yin náà ẹ rí i pé orí ẹ̀ le gan. Tó bá ti yá, táwọn blogger ti dákẹ́, ẹ̀ kàn torí wọn ni kán tún bẹ̀rẹ̀ wow, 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 iná yẹn á tún máa jò ní gbàgbàgbàgbàgbàgbà. Ẹ máa wò pé ibi àṣà àgbóhùn nǹkan tó ń ṣẹlẹ̀ mọ́, àgbóhùn ẹ̀ mọ́. Kò yẹ ká tún máa gbọ́ pọ́n tí ń ṣe kíní justice for Mohbad. Oríṣiríṣi akàn tó máa tú jáde sí ni, á tún máa tú jáde sí ni from nothing, á tún máa tú jáde sí ni. Ẹ mọ̀ pé ọmọ yẹn fẹ́ gba justice ni, ọmọ yẹn fẹ́ gba justice. Anyhow tó bá máa gbà, ó máa gbà. Ọlọ́run, ṣé kò yẹ? O nídìí láti àdúrà. Ó wà ń bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀gbọ́n ẹgbẹ́ for so many years ló fi bẹ́ẹ̀gbọ́n ẹgbẹ́. Ó ní láti ó wà ń bẹ́ẹ̀ ìgbà tẹ́jọ́ ń bọ̀ láti party yẹn, ó wà ń bẹ́ẹ̀. Fídíò tẹ́ ṣe nígbà tí Mohbad kú, tẹ́ wà nínú mọ́tò, ṣé kò yẹ sì tẹ́ sọ pé Mohbad ti kú, tí ó yọrí sókè, ẹ gbé sí orí ẹsẹ̀ báyìí, ó yọrí sókè, ẹ gbé orí ẹ̀ padà, ẹ cut fídíò yẹn. Fídíò yẹn wà o, mo lè bá yín gbé sórí page mi, mo lè bá yín gbé sórí page mi, because mo rí pé family yín ò make sense. Ẹ ti yẹ yín sìn ó, mo ṣe kó nínú ẹ̀, mo ṣe kó nínú justice for Mohbad yín. Justice for Mohbad yìí kò make any sense, kò ṣe nǹkan kan. Ẹ kàn fẹ́ jẹ́ kí bọ̀bọ́ yẹn kúkú sàrà ni. Ikú ẹ̀dẹ̀kẹ̀rẹ̀ kò ní gbà fún yín. Ọlọ́run, ẹ̀yin ẹ lọ kọ ọ̀rọ̀ yìí sílẹ̀ o. Ẹ máa kọ wọn. Tí Nàìjíríà government tó bá kọ̀ láti má fún wọn ní justice, Mohbad máa gba justice ẹ̀, ó máa ṣe fún wa rẹ̀. Ẹ kàn máa rí i pé ikú yẹn máa jẹ́ ikú àkúfà nínú ilé tí Mohbad kú sí gangan, á jẹ́ ikú àkúfà. Ẹ máa rí, ó máa jẹ́ ikú àkúfà. Gbogbo ẹ̀wọ̀n tó mọ̀ pa ẹ̀, ó máa mú wọn sọ́dọ̀ ni, ó máa mú wọn sọ́dọ̀, ó máa mú wọn sọ́dọ̀. Ẹ wá rí wọn, wọ́n wá fi ọwọ́ ara wọn sá lọ sí ọ̀dọ̀ ọlọ́pàá láti lọ sí òdodo ńgbà náà. Ìgbà tó bá rí pé gbogbo àwọn táwọn mọ̀ nípa ikú yẹn làwọn ti ń kú ní turn by turn, turn by. Ẹ lọ́kọ̀ wọ̀ yìí sílẹ̀. Tí Mohbad bá rí pé àwọn Nigerian police wọ́n fẹ́ ṣe kánì, wọ́n wà kánì lórí ọ̀rọ̀ yìí, á máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ lọ́kọ́ sílẹ̀ o, ó máa jẹ́ àkúfà. Ẹ rí pé gbogbo àwọn tó mọ̀ nípa ẹ̀ pátápátá, ó ti yẹ yín sìn, gbogbo wọn máa kú. Wọ́n á wá wò bí bàbá Mohbad lọ́rọ̀ ni, wọn ò ní ro o. Ṣẹ̀mọ̀ kó tán ní pé wọ́n ro ikú Mohbad lọ́jọ́ tèmi, ó ṣeé ṣe kí gbogbo àwọn tó mọ̀ nípa ikú yẹn, ó ṣeé ṣe kán ti máa wọ́kú. Ṣẹ̀mọ̀ pé wọ́n ro? Ẹ wá rí i pé Mohbad fún ara ẹ̀ ló máa mú wọn ní tẹ̀lé ń tẹ̀lé. Ẹ lọ́wọ́, ló máa mú wọn tẹ̀lé ń tẹ̀lé, because kò plan láti kú nísìn. Tẹ́ bá lọ gbọ́ gbogbo orin ẹ̀ pátápátá, kò sí nǹkan tó ti plan láti sọ pé òun fẹ́ kú. Ẹ lọ kọ́ sílẹ̀, Mohbad ló máa padà mú yín lẹ́yọ kọ̀ọ̀kan, lẹ́yọ kọ̀ọ̀kan níbi tí ẹ rán lọ. Ẹ̀yin náà wà ní sọ pé ẹ̀sùn ẹ kú o. No, ikú oró tẹ jẹ́ kó kú yẹn, ikú oró yẹn náà lẹ́yìn náà máa kú. Gbogbo ẹni tó lọ́wọ́ nínú ikú ẹ̀ pátápátá, ikú oró tẹ jẹ́ kó kú yẹn, ikú oró yẹn lẹ́yìn náà máa padà kú. Gbogbo ẹni tó bá lọ́wọ́ nínú ikú Mohbad.
Gbogbo ẹnikẹ́ni tó lọ́wọ́ nínú ikú ẹ̀, ikú owó yẹn lè máa padà kú. Ẹ kò yẹn sí. Ẹ máa sá kiri nígbà yẹn. Ẹ máa rò bí bàbá Mohbad òun ló ró ikú ẹ̀, òun kọ́ ọ. Ó ti yẹn sí, òun kọ́. Òun kọ́. Because tó bá ti rí pé yes, ẹ fẹ́ kó rí justice gbà, ìbínú ló máa fi pa gbogbo yín. Ẹyọ kọ̀ọ̀kan lẹ máa múra, ẹyọ máa ẹ̀yin náà máa sense ẹ̀ pé ah, eléyìí ṣẹ̀ṣẹ̀ kú, eléyìí tó mọ̀ pa ẹ̀, òun náà kú, eléyìí náà kú. Ah, ẹ máa ṣẹ̀ṣẹ̀ wá sọ pé kẹ́ jáde lọ, kẹ́ lọ wá nǹkan tó máa ṣẹlẹ̀. Bí ẹ fẹ́ lọ wá nǹkan ṣe sí, ìkan nínú yín ló máa sense ẹ̀, ló máa lọ wá nǹkan ṣe. Àfi tó bá kúrò láyé. Ẹni tó bá ṣe kíní yẹn gan fún ẹ pé oògùn àìkú fún ẹ, babaláwo yẹn gan máa kú, pásítọ̀ yẹn gan máa kú. Òye ẹ, tí òkú bá bínú, òun ló worst jù. Ó sì ń fún yín chance sí ni ẹ ò bí ẹ ń lólé ayé, ẹ lè lólé ayé o, láyé láyé, ẹ lè lólé ayé. Ikú kọ́ ló kàn, òye yín sì, ikú kọ́ ló yẹ kẹ́ jẹ́ kó kú, òye yín. Tó bá tiẹ̀ sì wà lórí wheelchair, ó sì dá, èwo ni kẹ́ pa? Kó sì wà lórí wheelchair, kó jẹ́ gbẹ̀dí table, ó sì dájú pé kẹ́ pa lọ, because hope sì lè dé bá njọ́kanjọ́kan, ó sì lè ní hope pé hope o, màá sì get better níjọ́ kan, miracle sì lè ṣẹlẹ̀ tóun máa fi dìde kúrò lórí wheelchair. Ó máa bínú because a lot ni Mohbad wálé ayé wá ṣe. Òye yín sìn. Ah, no, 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 no. Wọ́n wá jẹ́ kí àdúrà, wọ́n jẹ́ kó tọ́ tọ́kí tọ́kí tọ́kí. Wọ́n jẹ́ kí ìyá àdúrà, wọ́n jẹ́ kó tọ́ tọ́kí wò. Ó bèèrè lọ́wọ́ wọn pé kí ló dé tẹ̀ ń fi ọlọ́pàá, kí ló dé tọ́lọ́pàá ń tẹ̀lé mi kiri, kí ló dé tí mo wá di celebrity ọ̀sán gan ìgbà tí ẹ̀gbọ́n ẹ̀ wà nílé ayé, ṣọlọ́pàá ń tẹ̀lé ẹ kiri? Ó béèrè lọ́wọ́ wọn pé kí ló dé tán sọ ẹ́ di celebrity ọ̀sán gan, torí pé wọ́n mọ̀ pé ó wà ń bẹ̀, ó mọ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ó mọ̀ ikú tó pa ẹ̀gbọ́n ẹ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, wọ́n mọ̀ pé ó mọ̀. But kí ló fẹ́ ṣe fún ẹ? Dànkan fún ẹ ní good treatment, treatment tó wo oṣù mélòó jọ ṣó wọ ọdún yẹn, ọdún tí Mohbad kú yẹn, jọ ṣe treatment tán fún ẹ, ṣé wọ́n fún ẹ jálẹ̀ ọdún yẹn? Ẹ̀yin tó rí yín ò pé, ṣùgbọ́n ó ti wọṣẹ́, ó ti wọṣẹ́, ó ti wọṣẹ́ tó jẹ́ pé tó bá sọ̀rọ̀ gan, ayé ẹ̀ gan máa lọ sí. Ó ti fi gbèsè ayé ẹ̀, ó ti tọwọ́ bọ ṣọ̀lì, ó gbèsè ayé ẹ̀ sìn, ó gbèsè ayé ẹ̀, iwájú ẹ̀ báyìí kò ṣe lọ, ó ti rí ẹ̀yìn ẹ̀ báyìí kò ṣe padà sí, ó ti wà ní agbede méjì ayé àti ọ̀run. Ó ti fi gbèsè ayé ẹ̀, ayé ẹ̀ ti bàjẹ́. Ìwọ fún ara ẹ̀ báyìí ló wò bóyá ah, sí gbogbo nǹkan báyìí ló máa gbé fún mi, kí nǹkan panu mọ́ lásán, kí nǹkan panu mọ́ lásán, ṣé èmi ni máa jẹ gbogbo ìgbádùn báyìí? Ìgbádùn ayé ẹ̀ ń sìn. Ṣé orí ìgbádùn kankan jẹ báyìí sìn? Orí ìgbádùn kankan jẹ. Àlàáfíà gan ò tó ẹ. Àlá ò lálàáfíà. Ó máa sick, ó ṣe ní sick, wàá sick. Ẹgbẹ́ ò ní jẹ́ kó sùn, wàá máa rí lójú ohun ẹjọ́ máa ṣe nǹkan kan náà lójú ohun ni kò yé ìyá ẹ̀. Guilty máa pa ẹ́, ò ní lè sùn, ó máa sick kú ni. Òye ẹ gbèsè ayé ẹ, family ẹ, àwọn family wèrè, àwọn family wèrè. Wọ́n ní blood is thicker than water. Blood, nǹkan tó ń sọ nìyẹn, nǹkan tó ń sọ nìyẹn. Èlé ló fẹ́ gbé fún mi, ọmọ ìyá mi, ọmọ bàbá àti tèmi? Kò ní da fún yàrá ìyá owó tó fẹ́ gbé fún mi, òfò lówó tó fẹ́ gbé fún mi máa ṣe. Kọ́mọ ìyá mi má fún mi ní 1p, kọ́mọ ìyá mi má fún mi ní 1p, ọmọ bàbá mi kó má fún mi ní 1p, kò ní da fún ìyá ẹ̀. A kì í sọ bẹ́ẹ̀ ká kú síbẹ̀. Ọmọ ìyá wùsà, nítorí ẹ̀ tẹ́ bá ń bímọ, kò sí ká ẹ lọ bímọ yẹn kó jẹ́ pé ìwọ obìnrin ó fẹ́ ọkọ mẹ́wàá, ṣó mọ̀ pé ọmọ ẹni gbogbo wọn o gbọ́dọ̀ nǹkan tó máa ṣe, gbogbo wọn gbọ́dọ̀ nífẹ̀ẹ́ ara wọn, tó jẹ́ pé ẹni àjòjì, ọkùnrin àjòjì ni o, obìnrin àjòjì ni o, kò ní dàrin wọn rú. O gbọ́dọ̀ kọ́ wọn, kò dìgbà tó bá bí wọn fún bàbá kan náà o, iṣẹ́ ẹni o, because ìwọ ló máa jèrè ẹ lọ́la o, because ìwọ ló fẹ́ yìí fẹ́ yìí fẹ́ yìí tó bí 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 iṣẹ́ ẹ láti lẹ̀, ìwọ ló máa study wọn torí ìwọ ló bí wọn, bó ṣe ń dàgbà, bó ṣe ń bára wọn ṣe, wọ́n gbọ́dọ̀ máa bára wọn ṣe. There must be a cordial relationship between all of them. It is for your own gain tomorrow. Ìwọ ló máa gbádùn bí ìranú ṣúgà tó bá ti dàgbà. Wọ́n máa gbádùn lè ìranú ṣúgà ni. Kò ń ṣe àwọn tó fún ẹ lóyún tó fi ẹ́ lẹ̀, kò ń ṣe àwọn tó fún ẹ lóyún tó fi lọ, àwọn kan ló máa gbádùn o. Tó bá ti fi relationship tó ti mú wọn, tó ti jẹ́ kí relationship táwọn ọmọ ẹ ní, kò sí iye ọmọ tó lè ní tí gbogbo wọn nífẹ̀ẹ́ ara wọn. Wọn bí obìnrin àjòjì náà rí, wọn bí ọkùnrin àjòjì náà rí tó lè wọ àárín wọn, tó lè tú wọn ká, tó lè sọ wọ́n di ọmọ ìyá bùsà. Wọn tó bẹ́ẹ̀, because iṣẹ́ ẹ ó wà lọ́wọ́ wọn. Ṣé kò yẹ ń sìn? Àwọn ọmọ tó bá ti ń dàgbà, ṣé kò yẹ ń sìn? Wọ́n máa ń fẹ́ bára wọn jà. Tó o bá ti fi àkíyèsí, o ò gbọ́dọ̀ nífẹ̀ẹ́ kan jù kan lọ. Ìfẹ́ ló ní ìṣojú wọn, kó o tiẹ̀ ní kó o nìkan lọ́wọ́ tó nífẹ̀ẹ́, o ò gbọ́dọ̀ fi hàn. Ní àwọn tí gbogbo wọn bá wà papọ̀, o gbọ́dọ̀ love gbogbo wọn kárí ni. Nǹkan kan náà ló gbọ́dọ̀ máa ṣe fún gbogbo wọn, nítorí pé gbogbo wọn ló ń wò ẹ́, gbogbo wọn ló ń wò ẹ́. Tó máa rí pé nǹkan kan náà ló ń ṣe fún gbogbo àwọn, wọ́n máa nífẹ̀ẹ́ ara wọn. Wọ́n jẹ rice, rice ni gbogbo wọn jẹ.
Ẹyin ló fi sórí oúnjẹ gbogbo wọn. Kò ń ṣe pé o fún kan lẹ́gùnfe, o fún kan lẹ́yin, o fún kan lábọ̀ ẹran. Gbogbo wọn pátápátá ló fún ní nǹkan kan náà. Gbogbo wọn pátápátá lọ́jọ́ ń jẹun. Gbogbo wọn pátápátá lọ́jọ́ máa ní tààsì iṣẹ́ ilé tó máa ṣe. Kò ń ṣe pé kan máa ṣiṣẹ́ jù kan lọ. Kò ń ṣe pé iṣẹ́ máa rọ̀ kan lọ́rùn jù kan lọ. Kò ń ṣe pé kan máa wọṣọ jù kan lọ. Kò ń ṣe pé kan máa nítì jù kan lọ. Gbogbo wọn pátápátá ló ń tọ́jú. Ìwọ ló máa gbádùn ẹ̀ lọ́la o. Ìwọ ló máa gbádùn ẹ̀. Wàá máa gbádùn níbi ṣúgà. Bí o mọ bó ṣe máa ń kó pálí ṣúgà, bó ṣe máa máa gbádùn ní bí èèrà nu ṣúgà. O mọ̀ pé tí èèrà bá wọ ṣúgà wa, ó máa bò ní. Bó ṣe máa máa bò ẹ́ nìyẹn tó bá ti dàgbà. Wọ́n máa máa jàlé ẹ lórí ni. Èyí tó máa fẹ́ kó lọ ṣọlúdé l'Amẹ́ríkà pé, ah, ọ̀dọ̀ mi mo fẹ́ kí mọ́mi wà. Bó ṣe máa máa gbádùn kiri nìyẹn o. Because tó o bá ti tọ́jú wọn láti kékeré, tó o ti jẹ́ kán mọ̀ pé ọmọ ìyá kan náà ni wọ́n o, wọn ò gbọ́dọ̀ kọ́ra wọn. Ìwọ ló máa jẹ̀yà ẹ o. Because tí kan bá lọ, ó ti yẹ. Ìmíì tó sì wà lọ́dún ẹ̀yìn yẹn náà sì máa lọ o. Wọ́n máa lọ fámíyà, wọn ní rántí ẹ mọ́. Òun lè ṣe máa rí àwọn ìyá mi lójú títì tó yẹ pé ìyá ń jẹ wọ́n. Wọ́n bí ọmọ sáyé o, ṣùgbọ́n àwọn ọmọ òun rántí wọn. Ẹ bèrè lọ́wọ́ ìyá yẹn pé báwo ló ṣe tọ́ àwọn ọmọ yẹn láti kékeré. Ṣó fi ìfẹ́ sáwọn ọmọ yẹn nínú? Because tí ìfẹ́ bá wà nínú wọn, wọn ò ní lọ fámíyà pé, ah, no, ẹ̀gbọ́n mi wà ń bíbà, mi lè fẹ́ ẹ̀gbọ́n mi sílẹ̀ láíláí. Ah, mi ìmọ̀ nǹkan tẹ́gbọ́n mi ń jẹ. Ah, ó lè jẹ́ pé àbúrò mi ò tí jẹun o, èmi nìkan ni mo lè fún wọn lóúnjẹ jẹ. Ó máa ṣiṣẹ́ tí gbogbo wọn máa fi jẹun, because ìfẹ́ yẹn ti wà láàrin gbogbo wọn, kò kàn ní lọ lásán. But ìyá tí ò bá ti bìkítà, ṣó ti eyín sìn, tí ò bìkítà, tí ò bá wọn ṣe, tí tó kàn ń ṣe yánmayánmá, tó jẹ́ pé tọkùnrin ló gbé sórí, ìgbẹ̀yìn ẹ̀ ó máa ń dolóko àdáni. Bí ìgbésí ayé ìyá Mohbad báyìí sìn, ìgbẹ̀yìn ẹ̀ máa ń dolóko àdáni. Ìsinmi ìyá Mohbad ewu àṣẹkẹ àdúrà ó sì yẹ ẹ jẹ ẹ jàre. Ìsìn tó ti lọ fámíyá, kinní kan àná sí mọ́mí tó ti lọ fámíyá. Ìwọ tó yẹ pé o wà nílé ọkọ, ṣùgbọ́n o bí ọmọ rẹpẹtẹ, ìwọ lọ̀rọ̀ yìí tọ́ sí o. O gbọ́dọ̀ ṣe wọ́n lóṣùṣù ọwọ̀. Ọkọ only one love. Kò sí kankan nínú gbogbo ọmọ tó bí kiri. Ìwọ ló lọ́mọ ẹ o. Jẹ́ kán bú ẹ pé bímọ kiri, ọmọ tiẹ̀ ni o. Tó bá di lọ́la, wàá máa gbádùn bí èèrà inú ṣúgà ni o. Wọ́n ti yẹn ń sìn, wàá máa gbádùn bí èèrà inú ṣúgà ni. O gbọ́dọ̀ ṣe wọ́n lóṣùṣù ọwọ̀ ni. Wọ́n gbọ́dọ̀ wà lọ́kàn ṣoṣo ni o. Kò yẹn ń sìn. Èyí tó jẹ́ ẹ̀gbọ́n wọn, ó gbọ́dọ̀ mú wọn, ó gbọ́dọ̀ mú àwọn àbúrò ẹ̀ báyìí ní ṣinṣin, ní ṣinṣin. Kó make sure pé ebi ò gbọ́dọ̀ pa àwọn àbúrò ẹ̀ o. Ebi ò gbọ́dọ̀ pa àwọn àbúrò ẹ̀. Láti kékeré ló gbọ́dọ̀ ti máa tọ́jú àwọn àbúrò ẹ̀. Ìfẹ́ yẹn máa ti wà lọ́kùn ẹ̀. Ṣé kò yẹn ń sìn? Nǹkan tó mú ọmọ ọdún 9 years nígbà tí ìyá wọn kú, àwọn mẹ́ta nìyá wọn filẹ̀ wọn, ó jẹ́ ẹlẹ́gbọ̀n, ó jẹ́ mẹ́rin. Ọmọ 9 years ní first born wà nígbà tí ìyá wọn kú. First born was 9 years. First born 9 years yẹn, òun ló tọ́jú àwọn àbúrò ẹ̀. Kò fi àwọn àbúrò ẹ̀ lẹ́ o. Bàbá wọn lọ fẹ́ obìnrin míì, ó dà wọ́n lẹ́ni o. Ọmọ ọdún 9 years yẹn, òun ló máa ta omi títí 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 tí àwọn àbúrò ẹ̀ máa fi jẹun. Àwọn àbúrò ẹ̀ mẹ́ta tó kù, ó ń wọ́ wọn kiri ní títí títí wọ́n fi padà láàánú. Títorí àwọn àbúrò ẹ̀ kò lè lọ sí school. Owó tó bá ní, òun ló fi rán àwọn àbúrò ẹ̀ kéékèèké lọ sí school. Ọmọ ọdún 9 years ló wà tó ti ń tọ́jú àwọn, tó ti ń ṣe responsibility tí ìyá tó bí wọn. Tí ò bá tọ́ ọmọ yẹn bẹ́ẹ̀ yẹn, ṣe mọ̀ pé kò lè rántí àwọn àbúrò ẹ̀? Á ti fi àwọn àbúrò ẹ̀ lòun náà máa ti sá lọ pé wàhálà yẹn ti pọ̀jù. Ọmọ ọdún 9 ló wà, kí ọmọ ọdún 9 máa tọ́jú àwọn ọmọ kéékèèké. Ẹ pé kò yìí sí ìka. Tí ìyá ọmọ yẹn ò bá tọ́jú ẹ̀gbọ́n ẹ̀ pé this is your brother, o ní láti tọ́jú wọn dáadáa, kò ní mọ̀ ṣe, kò ní lè dúró tì wọ́n. Bọ̀dọ̀ wípé ìyá wọn tó bí ọmọ yẹn, ó ti fi love yẹn, ó ti fi kọ́ àwọn ọmọ yẹn látilẹ̀. Gbogbo wọn wà papọ̀ ni, gbogbo wọn love ara wọn papọ̀ nínú ìyá yẹn. Ẹ ọmọ ọdún 9 years kò ní jẹun ohun tí táwọn àbúrò ẹ̀ bá jẹun, torí nǹkan tó gbé wálé tó fẹ́ fún àwọn àbúrò ẹ̀ kó lè tó kóun náà jẹun náà máa lọ sùn bẹ́ẹ̀ ni. Ó fẹ́ káwọn ẹ̀bú ẹ̀ kọ́kọ́ jẹun náà. Irú àwọn ìyá tí ìyá wọn bá wà láyé, ìyá yẹn máa gbádùn títí láéláé ni, because ó ti gbin igi ìfẹ́ sínú àwọn ọmọ ẹ̀, sínú àwọn ọmọ ẹ̀. Ẹ fi ọ̀rọ̀ àwọn Mohbad kan gbọ́ o. Ẹ fi ẹ̀yin gàgà, ẹ̀yin single mother, ẹ fi ọ̀rọ̀ Mohbad kọ́gbọ́n, àti ẹ̀yin tẹ́ jẹ́ tẹ́ lọ́kọ nílé, tẹ́ máa nífẹ̀ẹ́ ọmọ kan jù kan lọ. Àgàgà ìwọ tó máa nífẹ̀ẹ́, ìwọ ló bí gbogbo wọn o, ṣùgbọ́n oní best children nínú ọmọ tó bí, ìwọ ló bí wọn o, ṣùgbọ́n oní ìtó jẹ́ best, best yẹn lè má tọ́jú ẹ tó bá dọ̀la o. Best yẹn lè má ní àánú ẹ lójú tó bá di ọ̀la. Best tó ní nínú ọmọ tó bí yẹn, ó lè má ní àánú ẹ lójú tó bá di lọ́la. So correct yourself now when they are still young. Correct yourself. Take a U-turn now when they are still young. Love them equally. Ìwọ ló bí wọn, mi you understand? Ọmọ tó fi ara ẹ̀ bí òun, maybe ìmí nínú yín ò kí ń bí àtẹ bá lóyún ẹ̀ kí ń ní feelings ẹ̀. Ṣé kò yẹ yín sìn? Maybe tó bá ní feelings oyún tó ní, wàá love àwọn méjèèjì equally. Kò tí yẹn sìn. Ò ní love kan kó o tiraka fún nǹkan mi ìgbọ́ rí ilé ayé yìí. Wàá tiraka fún nǹkan, ṣùgbọ́n ìkan wàá sọ pé alẹ́ ayé eléyìí ò lè dá. Mi understand. Òbí tó bí ọmọ, Wàá dẹ̀ ti máa ní negativities lórí ọmọ tó bí. Wàá ti nígbàgbọ́ pé ayé ò lè make sense, pé ayé ti kan máa dájú kan ọmọ tí ó jẹ́ pé ìwọ ló lóyún ẹ̀ láì jẹ́ pé ó jí gbé. Make a U-turn now so that your life will not end up like Ìyá Mohbad life. Ṣé kò yẹ tó wálé ayé asán? Make a U-turn now. Treat them equally. They deserve to be treated equally. Make sure they know that this is their brother. Ẹ̀gbọ́n yín leléyìí o. Àbúrò ẹni gbogbo àwọn ọmọdé yìí. Ìyà ò gbọ́dọ̀ jẹ kankan nínú wọn. Mo ní ọ̀rẹ́ kan, ọmọ méjì péré ló bí o. Ó ti yẹ yín sìn. Ẹ̀gbọ́n was 4 years old, tábúrò wà ní 2 years old. Ẹ̀gbọ́n was 4 years old. Ọmọ 4 years old tó máa dẹ̀ ṣe noodles fún àbúrò ẹ̀ pé torí pé màmá wọn ó ti ń pẹ́ níbi tó lọ, ó máa dẹ̀ ṣe noodles fún àbúrò ẹ̀. I was shocked. Ó bà mí lẹ́rù. Ẹ̀rù bà mí. Ìyá ẹ̀ wọ́n kọ́ wọn ni o. Ìyá wọn kọ́ wọn ni o. Ṣé kò yẹ yín sí? Ìyá wọn kọ́ wọn ni. Ìgbà tọmọ yẹn wà ní 6 years tó máa fún àbúrò ẹ̀ lóúnjẹ, ó gbé oúnjẹ sílẹ̀, ó ti yẹ yín sí. Ó máa kọ́kọ́ fìdí àbúrò ẹ̀, ó máa kọ́kọ́ fìdí àbúrò ẹ̀. Tí àbúrò ẹ̀ bá wá jẹun tán, á ṣẹ̀ṣẹ̀ wá gbé oúnjẹ títí ẹ̀. Ó nítorí pé ó máa mess ilẹ̀ ńlẹ̀ yẹn, ó máa mess gbogbo ẹ̀. Bí àbúrò òun máa mess up everywhere. Ó máa kọ́kọ́ fìdí àbúrò ẹ̀. Ah, no, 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 I was happy for that family. Ìyá wọn máa gbádùn tó bá dàgbà, táwọn yẹn bá dàgbà. Ó fa ó fi love àbúrò ẹ̀ sí nínú. Ó dẹ̀ jẹ́ kó mọ̀ pé ìwọ ni àgbàlagbà, ìwọ lẹ̀gbọ́n ẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àbúrò ẹ̀, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe àbúrò ẹ̀. O ò lè lọ sílé wọn kí màmá wọn má sí ilé kó sílẹ̀kùn fún ẹ. Kò tiẹ̀ ní sọ̀rọ̀ ní wọn ní sọ̀rọ̀ wọn títí bá pè ìyá wọn báyìí pé tí ìyá wọn pè pé mọ̀mí Anamáyọ̀wá nìyẹn, pé mọ̀mí Anamáyọ̀wá dúró tì yín ni yóò máa ṣẹ̀ṣẹ̀ wá sílẹ̀kùn bí, "Aunty, I don't know that is you. You know I cannot open the door if my mommy did not call me." Wọn ò ní mọ̀ pé èèyàn kankan wà nínú ilé yẹn. Ọmọ ọdún 6, ò ní mọ̀ nílùú òyìnbó, ò ní mọ̀ títí máa fi wá síbẹ̀ wá dúró tì wọ́n. Ò ní mọ̀. Gbogbo nǹkan ló mọ̀ ṣe, kò sí nǹkan tí ò mọ̀ ṣe. It's not because of today, it's because of tomorrow ni èèyàn ṣe máa ń tọ́jú ọmọ ẹ̀. Kò ń ṣe tèmi o, kò ń ṣe tèmi, kò ń ṣe tèmi o, kò ń ṣe nítorí tèmi. Kí ló máa kọ́ sí ẹ láti fi love sínú ìgbésí ayé ọmọ ẹ? Kí ló máa kọ́ sí ẹ láti jẹ́ kí ọmọ ẹ ní happiness? Ṣé ọmọ tó ní happiness láti bẹ̀rẹ̀ ayé ẹ̀, ṣé òun ló fẹ́ lọ kọ́ ẹgbẹ́ kẹgbẹ́ níta ni? Ṣé ọmọ tó ní attention fún, ṣé òun ló fẹ́ lọ kọ́ ẹgbẹ́ kẹgbẹ́, ló fẹ́ lọ máa rìn pẹ̀lú àwọn ọ̀rẹ́ burúkú níta ni? Tọ́ ọmọ ẹ dáadáa o, tọ́ ọmọ ẹ dáadáa, torí pé tí stranger bá wọnú ìgbésí ayé ọmọ ẹ, ó ti finish. Ebi ayé Mohbad ṣe finish lẹ́nu. Tí stranger bá wọnú ìgbésí ayé ọmọ ẹ, ó ti finish. Ayé ọmọ ẹ finish nìyẹn. Guys, ẹ bèèrè lọ́wọ́ ìyá Mohbad pé ó ti lọ. Ẹ sọ bẹ́ẹ̀ fún, ó ti lọ fún, ó ti lọ. Ta ni pé bó ṣe ń ké? Ta ni bó ṣe ń ké? Ṣé ti yẹ yín sìn? Ta ni bó ṣe ń ké ló ṣe ké nígbà tí ayé bàbá Mohbad, tí ayé bàbá Mohbad ń bàjẹ́ lórí social media? Bí àwọn bá ti rójú tì, bí àwọn bá ti rójú tì, gbẹkún tó ń sun yẹn kò make sense, kò make sense. Èmi kọ́ lẹ́kún ẹ̀, ẹkún ẹ̀ ṣe ni kó má sunkún mọ́, kó má lọ ké kankan mọ́. Gbogbo ẹkún wèrè tó ń sun yẹn kò make sense lọ́dọ̀ tèmi o. Gbẹkún ìṣìyàn make sense lọ́dọ̀ tèmi, ẹkún kí ni.
Ẹgbẹ́ Ọlọ́run, ẹgbẹ́ mi ò, Yomi Fábíyì ni o. Yomi Fábíyì, wọ́n ti gbọ́ ọmọ mi lọ o. Mi ìmọ̀ mi tó gbọ́ ọmọ mi. Yóò mọ́ tí òun ẹsẹ̀ náà lò lọ. Yomi Fábíyì ni o. Ọmọ tó ṣe nǹkan ti jẹ́wọ́. Ó lóun lòun ṣe. Àwọn ẹgbẹ́ mi látara ọlọ́yà ẹ̀gbọ́n bẹ́ẹ̀ mi ní ìgbà. Mo lọ́rọ̀ ti wà kóòtù, kò sí kan tí mo fẹ́ ṣe. Èmi kọ́ mo gbé lọ kóòtù. Ṣùgbọ́n torí pé ọmọ mi lọ ta fóònù yẹn, ó gbọ́dọ̀ wá ṣe jẹ́rìí.
Lọ ta fóònù evidence.
Ẹni tó ṣe ẹ̀gbọ́n wọn sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n báyìí wọ́n sílẹ̀ o. Lọ́yà ẹ̀gbọ́n ló tún wá àwọn tó tún bẹ̀rẹ̀ bá mi gbé lọ́yà síbi ìgbé tó gbà fún Dàmọ́lá yóò ní jẹ́rẹ̀ o. Ìwọ.
Dàmọ́lá, Dàmọ́lá yẹn ń gbé pẹ̀lú Mohbad. Bullshit. Àwọn wèrè ọlọ́run kó gbogbo àwọn tó yẹ pé 24 hours tí Mohbad kó kú, wọn ò bá Mohbad gbé. 6 hours tí Mohbad tó kú, wọn ò bá Mohbad gbé. 48 hours kí Mohbad tó kú, wọn ò bá Mohbad gbé. Wọn lọ kó gbogbo àwọn unnecessary people tó yẹ pé at the end of the day, wọ́n sì máa fi wọ́n sílẹ̀, wọ́n sì máa fi wọ́n sílẹ̀ at the end of the day, because ọkàn balẹ̀. Ìgbà tí gbogbo wọn kígbe, kí lorúkọ ẹ̀, kí lorúkọ bọ̀bọ̀ yìí, Naira Marley, Naira Marley, Naira Marley. Wàláì, mo fọyọ́ sàn yàpá ni pé Naira Marley kò lè sun ẹ̀wọ̀n, kò lè lọ sẹ́wọ̀n torí ọ̀rọ̀ Mohbad, because 6 hours kí Mohbad tó kú, kò sí Naira Marley ń bẹ̀. Bí ilé ayé ṣe rí gangan ni, bí ẹjọ́ yẹn ṣe máa lọ nìyẹn o. Kò sí yẹn sìn, torí tó máa ṣe up tó sí ẹ̀, wọ́n máa wí pé Naira Marley DNA was not there, kò sí DNA Naira Marley níbẹ̀. Wọ́n máa wí pé kò sí ẹni tí màmá woman yìí ń dárúkọ, wọ́n máa wí pé kò sí DNA ńbẹ̀. 6 hours kó tó kú, even one hour kó tó kú, kò sí DNA ńbẹ̀. Bọ̀dé, torí pé wọ́n fẹ́ ṣe òdodo pẹ̀lú òkú Mohbad, wọ́n ti rí yín pé tálákà ní. Tó máa fi ẹ̀wọ̀n, tó máa dín ẹ̀wọ̀n dídí, tó bá fi sí yín lẹ́nu, ẹ máa jẹ́, ẹ máa jẹ́. Tó bá fi dídà ìyá Mohbad, wọ́n máa ti sin Mohbad tipẹ́tipẹ́, wọ́n á ti gbàgbé nípa court case yìí. Tó máa fi dídà ìyá Mohbad, tó bá waṣọ tó funfun, tó bá yẹ pé ìyá Mohbad ni Mohbad wà ní kí ẹ̀, wọ́n á ti sin Mohbad tipẹ́tipẹ́, wọ́n á ti sin. Tó máa ra pálá fònù fún ìyá Mohbad, wọ́n á ti ní pé kán lọ sin, because kò ní kò mọ nǹkan kan. Kán fún ní 50,000 naira, wọ́n á ti sọ pé kán lọ sin ìyá, wọ́n á ti sọ pé kán lọ sin. Nǹkan tó fẹ́ jẹ nísinsìnyìnsìnyìnsìn, òun ni ìyá Mohbad is looking for. She's not looking for what is gonna be long time, pé kóun máa jẹ kínní yẹn lọ títí títí. No, nǹkan tó fẹ́ jẹ nísinsìnyí òun ló ń wá. Kò wá nǹkan títí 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 títí. Just now ló máa ń remember. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, they can never become rich in life. Ẹ pé nǹkan tó fẹ́ jẹ́ nísinsìnyí àwọn ló ń wá. Peanut. Irú ayé àwọn ìyá Mohbad ni, they are looking for peanuts. So tó bá yẹ pé Mohbad wà ní kí ìyá Mohbad, ó ti yẹ yín sí. Aláì, wọ́n ti sin Mohbad, wọ́n ti sin. Ọlọ́run fi Mohbad ṣe gàrí tíra. Àwọn kí lórúkọ Ìyábọ̀ Òjó ṣe gàrí tíra fún family Mohbad ni. Nǹkan tí ò yé family Mohbad ni. Ọlọ́run fi Ìyábọ̀ Òjó ṣe gàrí tíra fún wọn ni pé kan lọ wú òkú Mohbad yẹn, tí gbogbo èèyàn ń ké gba tó ń bú wọn nígbà yẹn, tó ń bú gbogbo wọn, tó ń bú wọn àti kí lórúkọ bọ̀bọ̀ yìí, tó ń bú wọn àti Tonto Dikeh. Wọ́n á ti gbàgbé gbogbo court case yìí, wọ́n á ti gbàgbé gbà kò sí èyí sí. Ọlọ́run máa ń fi èèyàn kan ṣe sábà bẹ̀ nínú ẹbí èèyàn, ó sì yẹn sí, nítorí pé Ọlọ́run kọ́ ló máa sọ̀kalẹ̀. Ó ṣe jẹ́, ó ṣe ṣe kó jẹ́ pé òkú Mohbad gangan òun ló sọ̀kalẹ̀ sínú gbèsè ayé àwọn tó lọ wù, tó sọ pé a ní pé a gbọ́dọ̀ wù síta níṣẹ́, a gbọ́dọ̀ wù síta níṣẹ́, because gbogbo èèyàn ti gbàgbé nípa ẹ̀. Wọ́n ti sin, wọ́n ti sin. Ṣẹ́ni tó ti sin lẹ́ṣin fẹ́ máa jà fún ni? Òkú tó ti sin, èèyàn lẹ́fẹ́ máa jà fún, wọ́n ti sin. Ṣùgbọ́n Ọlọ́run fi àwọn èèyàn kan ṣe gàrí tíra, ẹ gbọ́dọ̀ wú jáde ni o. Ayé dẹ̀ gbà sí wọn lẹ́nu bẹ́ẹ̀ pé àwọn tó sọ̀rọ̀ yìí, a gbọ́dọ̀ gba nǹkan tí wọ́n sọ. Ọlọ́run dẹ̀ gbà sí wọn lẹ́nu, ayé gbà sí wọn lẹ́nu pé yes, a gbọ́dọ̀ wú òkú yìí kí ìmọ́lẹ̀ lè tàn sí gbogbo nǹkan tó ti bàjẹ́. Ìmọ́lẹ̀ dẹ̀ ń tàn lọ́nsìn. Ọwọ́ àṣẹ òkú àwọn family Mohbad jẹ́ tiwa. Ìyá Mohbad ní ẹ bá wa bẹjọ sí o, wọ́n gbọ́dọ̀ lọ sí Mohbad ní o, kí Mohbad lè rest in peace o. Olóṣì ejò sí ló fẹ́ kàn sí o, òun ló fi ń gbowó kiri o. Owó kiri Jòsí tó fi ń gbowó kiri ẹ̀ ló ti ní. Iléeṣẹ́ wo ni Jòsí gangan fún ara ẹ̀ ti kọ́? Iléeṣẹ́ wo ló ti ṣí kalẹ̀? Mo kàn ń béèrè ni o. Kí ni model mọ́tò tí Jòsí ń wà? Kí ni model mọ́tò tó ń wà tí tó máa ń sọ̀rọ̀ wọn? Ó fi ń gbowó kiri ni o, ó fi ń ṣe gbá kiri ni o, ó fi ń ó fòkun Mohbad gbowó. Kí ni, ibo ni Jòsí ń gbé? Ṣóun náà ti ń gbé ní Àjà ni àbí Lẹ́kì? Ṣé Jòsí náà ti ń gbé ní Lẹ́kì ni? Ṣé Jòsí ti kúrò ní Kòròdú, yóò ti lọ sí Lẹ́kì lọ gbé? Wọ́n ti wálé fún Jòsí ní Lẹ́kì, òun náà ti ń lo private jet. Èèyàn òṣèré jàtìjàtì, ẹlẹ́lẹ́yà, aláyé bàjẹ́. Mélòó nínú yín ló ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Justice Mohbad? Àbí mélòó nínú yín ló ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ Wùnmí tí wọ́n fún ní gift lórí TikTok? Ẹ̀yin ẹlẹ́sìn. I'm telling you, Ọlọ́run, nǹkan tí àwọn èèyàn mọ̀ ní Let me tell you one thing. Nǹkan kan tẹ́ ẹ̀ mọ̀ nílé ayé yìí ni pé tí lady yẹn ṣe, ah, tó bá di lọ́la, ẹ̀yin tẹ́ ń ṣépè fún, ẹ̀yin náà lè máa ṣàdúrà fún padà. Tó bá di lọ́la, wọ́n máa rí gbogbo kìíní ìtàn, torí pé kò bá gbé. Number one, ṣó sì yẹn sìn, kò bá bò má dìgbé o, kò bá gbé o. Nǹkan ẹyọ kan tó ṣe ni pé ẹjọ́ ẹ bá wa wú òkú ẹ̀. Ọlọ́run dẹ̀ gbà sí wọn lẹ́nu pé ok, ẹ jẹ́ àṣẹ nǹkan tí wọ́n fẹ́. Ó ti yẹn sìn. So nítorí pé kò bá Mohbad gbé yẹn, èpè yín ò lè ṣe nínú gbèsè ayé. Ìyábọ̀ ò ní jẹ́ ní èpè ní ọ̀dọ̀ yín, èpè yín ò ní lè ṣe, because ẹ ti understand, 6 hours tí Mohbad máa kó láyé, Ìyábọ̀ kò gbé bẹ́ẹ̀. 2 hours tó máa kó láyé, Ìyábọ̀ ò sí bẹ́ẹ̀. Kò sí DNA Ìyábọ̀ Òjó níbẹ̀. Ẹ ti rí ẹ̀yìn sìn, kí wọ́n kàn dàbí pé èèyàn ń fi orí ara ẹ̀ gbèpè, èèyàn ń fi orí ara ẹ̀ gbèpè. Òun ni èyí pé máa ń ṣépè fún Ìyábọ̀ Òjó, ẹ kàn forí ara yín gbèpè ni, because Mohbad gan ó máa máa súre fún ni pé tó o bá kí ń ṣèwọ̀, irú bí ẹlẹ́dàá ṣe ń jà káàkiri fóun fẹ́ justice yẹn, kò ní jà mọ́, because wọ́n ti sín, wọ́n ti sín. Irú gbogbo bó ṣe bí wàhálà ṣe ń lọ lọ́tún lọ lọ́sì, kò ní lọ bẹ́ẹ̀ mọ́. Òkú tó ti sin, kò sẹ́ni tó ní the justice fún mọ́ ní Nàìjíríà. Ìwọ tó bá ń wá justice, tó kú bá kú, tó o bá ti sín, ó ṣeé ṣe kí ìjọba sì máa bẹ́ẹ̀ wá justice yẹn. Ṣó ti yẹ? Ṣùgbọ́n tó bá ti lọ bury ẹ̀, ṣó ti yẹ? O ti bury gbogbo justice yẹn ni. O ti bury gbogbo justice tó ń wá yẹn, o ti bury ẹ̀, o ti bury ẹ̀ nìyẹn. Guys, ẹ jẹ́ a máa lọ jàre, ẹ jẹ́ a máa lọ. Ẹ má mọ̀ dá wọn lóhùn. God will bless you, Abiodun something something, Abiodun back up something. God bless you, God bless you. Pé kò tiẹ̀ bá gbé yẹn, ẹ mọ ládá tọ́lọ́ máa fún Ìyábọ̀, kò tí yẹn, ẹ mọ ládá yẹn, because kò gbé nínú ilé ẹ̀. Ó ti yẹn sìn. Ìgbà táṣìírí máa tú, ìgbà tí Naira Marley máa gbé nǹkan tí Naira Marley ṣe mistakenly tó gbé comment òun àti Ìyábọ̀ síta, ṣára yóò wọlé, ara yín wálẹ̀ ní, ara yín rọ̀. Wàláì, mi ò believe pé Naira Marley lè gbé nǹkan bẹ́ẹ̀ yẹn síta. Ara yín wálẹ̀ ní, ó gọ̀ wá. Gbogbo yín wá rí gbogbo nǹkan tó jọ sọ nínú WhatsApp, nínú inbox yàrá. So inbox person làwọn méjèèjì, so not face to face person, so inbox person ni wọ́n. Ara yín máa wọ ní. Ẹ̀yin mélòó lẹ́tún kíní yẹn kà, kíní tí Naira Marley gbé síta ń gbà yẹn, kíní òun àti Ìyábọ̀ Òjó? Ẹ̀yin mélòó lẹ kà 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 kà? Mo fẹ́ kà pa, mo kà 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 pé ah, sọ wọn pípọ̀ ìwọ̀n rí wọn rí. Àní case òṣì ní case wọn yìí sẹ́, I'm telling you, case òṣì, case òṣì, case òṣì, case tó sọ di saga, case wèrè, tí case tí ò yẹ kí ó sí ìjà nínú ẹ̀, case tí ò yẹ kí anybody, kò yẹ kó jẹ́ team something something, kò yẹ kí anybody ní team. Case olórí burúkú, case wèrè, kò yẹ kí anybody ní team. Ó yẹ kí everybody máa wá ikú tó pa Mohbad ni, ṣùgbọ́n wọ́n múra wọn ní team team team, wọ́n sọ di saga. Ikú tó pa Mohbad ló yẹ kó máa wá, kò yẹ kó sí team nínú ọ̀rọ̀ saga, nínú ọ̀rọ̀ Mohbad. Case olórí burúkú ni case yẹn. You read it many times. God bless you. Mo fẹ́ kápá. But it is well, it is well. Nǹkan tó bá ti wá sórí social media tẹ́lẹ̀tẹ́lẹ̀, àwọn ẹlòmíì wọn kì í fọpọlọ ṣe, wọ́n máa sọ di nǹkan tí ó yẹ kán sọ di ni. Gbogbo nǹkan ló máa ń sọ di saga lórí Facebook. Everything ló máa sọ di saga, because ẹni tó kúlẹ̀ ń wá ikú tó pa, ikú tó pa Mohbad là wá. Èwo ni saga? Èwo ni team kinní kan ni mo wà o, team gbálà wa o, team àwòlẹ̀ wa? Kò yẹ kó sí team bẹ́ẹ̀. Ó yẹ kí ọ̀rọ̀ yín jẹ́ bákan náà ni, because nǹkan táwọn blogger ṣe nínú ẹbí àwọn alọ́ba yìí, òun ló ń lọ yìí. Àti tìmí o, àti tìmí o, nǹkan tó ń fi ẹbí yẹn dá lára, ẹbí yẹn ò lè come together láìláì. Àwọn dẹ̀ lẹ́bí títí wọn o. Nǹkan tó ń fi ẹbí yẹn fi, tó ń fi ẹbí yẹn làkàlàkà, ẹbí yẹn ò lè jẹ́ bákan náà mọ́ láìláì, because owó tó ti wà níbẹ̀ kò ṣe gbẹ́. Owó tó ti wà níbẹ̀, ta ló lè yọ? Kò sẹ́ni tó máa lè yọ. Nǹkan tí social media wà nìyẹn, because everybody fẹ́ ní monetization, everybody nílé. Not the truth. Everybody was laying monetization. Everybody need láti ní viewers fún monetization títí wọn tó ń lọ.
Anybody wọn láti ní star, àbí kí lorúkọ nǹkan tó máa lọ ń ṣe lórí TikTok yẹn? Anybody wọn láti ní láti gba gift, so láti sọ nonsense. They are not saying the fact story because wọ́n ti mọ̀ pé táwọn bá sọ fact, kò sẹ́ni tó fẹ́ wá wo àwọn. Kò sí àti team wèrè àti team asínwín, kò sẹ́ni tó ń sọ òdodo nínú gbogbo wọn. Everybody was just looking for gift tó máa fún yín lórí TikTok, star tó ń fún yín lórí Facebook, monetization tẹ́ ń gbà. Everybody lé etí Facebook fẹ́ fún wọn lóṣù kan. Everybody bẹ̀rẹ̀ sí ní ṣí page lórúkọ Mohbad, lórí ọ̀rọ̀ Mohbad, having new page táwọn náà fẹ́ ṣe justice for Mohbad. Ẹlòmíì àti ìṣẹ̀fẹ́ sọ pé òun support bàbá ni. Ẹ̀tún rí níjọ́ mi, wọ́n á tún máa gbé bàbá yẹn ṣépè ni, á tún máa gbé ṣépè ni. Kò yẹ képe wà ńbẹ̀, kò yẹ kán fi tèpè sí, kò yẹ kán gbé ẹnikẹ́ni ṣépè. Ìwọ tó mọ̀ yìí pé yes, blogger ni ẹ, evidence wà lọ́wọ́ ẹ̀, gbé lọ fọlọ́pàá. Kí là ń wá? Ikú tó pa Mohbad là ń wá, gbé lọ fọlọ́pàá. Kò yẹ kẹ́nikẹ́ni bá ara wọn jà. Wọ́n á fi owó kọ ẹ̀, wọ́n gbọ́ owó kiri, wọ́n ṣe oríṣiríṣi. Ẹ̀dẹ̀ òbí owó yẹn, wọ́n jẹ́ sọ̀rọ̀, owó yẹn máa mú yín lẹ́nu mú ẹni tó ti kú, á dẹ̀ máa wò yín. Ẹ máa wo bó ṣe ń lọ. Ẹ jẹ́ àmà lọ jàre, ẹ jẹ́ àmà lọ. Bàbá Mohbad ti gba 2 million from Davido to buy, oh, to bury and move on. One on to move on. One pariwo kiri. The father should just allow that. Don't say that. Baba Mohbad ò gba 2 million. Baba Mohbad said it pé ìgbà tí Davido dé, wọ́n fóun ní 2 million, òun kò fún Darosha, and he was not lying. The same topic ló sọ. Nǹkan tẹ́mi kan máa sọ fún bàbá Mohbad ni pé anywhere tó bá ti lọ ṣe interview, ó gbọ́dọ̀ jẹ́ kó sọ English. Wọ́n mọ̀ jẹ́ kó máa sọ English. Ó ti yẹ yín sìn, because English yẹn máa complicate, because àwọn tó lọ ṣe interview lọ́dọ̀ tí bàbá yẹn lọ ṣe interview lọ́dọ̀ wọn, I don't know the reason why tẹ́yìn jẹ́ kí bàbá yẹn máa sọ English. Tó bá kí n ṣe pé lórí burúkú ni, ẹ mọ̀ pé bàbá yìí, he didn't go went to school, so English yẹn kò lè dàbí. Àwọn èèyàn máa rí meaning sí ọ̀rọ̀ ẹ̀ṣá ni tó bá sọ English, ṣùgbọ́n tó bá sọ Yorùbá, máa explain dáadáa. The same thing tó ti ń sọ láti day one ló ṣì ń sọ títí dé ni. So he was not lying. Kò sí wọ́n lẹ́nu bàbá Mohbad. He didn't twist anything. He didn't say something tí o sọ láti bẹ̀rẹ̀. The same word tó ṣì ń sọ náà ló ṣì ń sọ. Ó wà lórí ọwọ́ ẹ̀. Ó gba 2 million, ó kó. Ta ni ọmọ ẹ̀ máa kó tó máa kó 2 million fún, tó dẹ̀ máa sọ pé 2 million yẹn òun lòun fẹ́? Kí ni 2 million? Kò ní dá fáyé 2 million. Mohbad kú, wọn kó 2 million lẹ. Ṣé 2 million lọ́ fi fẹ́ ra lẹ̀ ni? Ṣé Mohbad wá jẹ́ ajá ni tó fẹ́ sìn? Mohbad is a celebrity now. Kí ni 2 million? Ṣówó ni 2 million ni? Wọ́n kó 2 million sílẹ̀, ó dẹ̀ kó 2 million yẹn fún Darosha, kí Darosha lọ fi wá pósí. Ṣé ìwò bí á ní ìdílé Yorùbá, bàbá máa ń sin ọmọ ni? What are you saying? Pé kó lọ gba 2 million kó lọ sin ọmọ ẹ̀. Bàbá ò kì í sin ọmọ nídìílé Yorùbá náà. Ẹ mọ̀ pé òkú yẹn máa jẹ́ òkú àkúfà ni fáwọn tó kù. Ẹ̀yin tẹ̀bí pé Mohbad gba owó, ó bàbá Mohbad gba owó pé kó lọ sin Mohbad. Ẹ̀yin náà ẹ̀ pa kan nínú ọmọ yín, kẹ́ wá kán wá kówó fún yín kẹ́ lọ sí. Ibi tí wọ́n sin Mohbad sí, bàbá Mohbad kò gbọ́dọ̀ fojú rí sàárè yẹn nídìílé Yorùbá. Àbí Yorùbá kọ́ nìyí ni? Yorùbá ni bàbá Mohbad náà. Ọmọ ló máa ń sin bàbá náà. Èwo ni bàbá tó máa sin ọmọ? Ẹ ti gbọ́wọ́ ẹ̀rí ni. Àwọn tó bá kéré sí Mohbad ló máa sin Mohbad. Irú àwọn àbúrò ẹ̀yẹn sìn, ẹni tó dàgbà sí Mohbad kò gbọ́dọ̀ débi sàárè yẹn. Ìyá Mohbad gan ò lè débi sàárè yẹn. Ìyá ẹ̀ kò lè débi sàárè. Àwọn tó kéré sí, àwọn ló máa wà ń bẹ̀. Òkú Mohbad kò dẹ̀ ṣe òkú tó máa jẹun bẹ̀. Òkú ṣe òkú téèyàn lè dáná torí bàbá tó bí sì wà láyé. Kí ni 2 million? Òfò ní 2 million wọn máa ṣe. Kò ní dá fáyé 2 million yẹn. Orí burúkú ní 2 million yẹn máa ṣe. Ẹ mọ etí Mohbad máa gbà tó bá lọ ṣe movie, tó bá lọ ṣe orin, tó bá lọ kọrin fún yàn. Nígbà tó yẹ kán wí family yẹn bẹ́ẹ̀ yẹn nìyà. Ṣé wọ́n á pa ọmọ ìtọ́jú ọlọ́wọ́ sọ pé wọ́n kó 2 million fún pé kó lọ sin ọmọ ẹ̀? Ẹ wọ́n á kó 2 million fún pé kó lọ sin ọmọ ẹ̀. Ẹ má mọ ọtẹ́ mọ́ máa sọ náà. You want me to stay? He gave the money to Darosha. Ṣé bàbá Mohbad máa lọ wá kó sí ni? Who does that? Tẹ́ wọ́n ń parọ́ fún yín lójoojúmọ́. Abiyamọ wo ló gbàdúrà? Àwọn tó bí púpọ̀, ọ̀gbẹ́ni tó bí púpọ̀. Ẹni tó pé dọ́sìn nìkan ló kú ló bí, kò gbàdúrà kí kankan kú nínú wọn. Kò gbàládùúrà torí pé ó mọ bó ṣe ṣe ìkúnlẹ̀ yẹn. Ìgbà tó yẹ pé bó ṣe lóyún bà lẹ́sẹ̀kẹsẹ̀ ló bí. Ajá gan tó bá bímọ gan kò fẹ́ kí kankan wọn kú. Ajá tó yẹ pé tó bí ọmọ púpọ̀, Ẹyọ kan péré ló kú o. Àwọn òyìnbó yẹn wá lọ bury ẹyọ kan tó kú yẹn. Kò fẹ́ kúrò níbi bury yẹn, ibi tán gbé òkú ọmọ yẹn sí yẹn. Ó ń wú ni, ó ń wú ni pé ó ní láti tẹ̀lé àwọn. Ó wú, ó jókòó pa síbẹ̀ ni. Ajá, ajá nìyẹn, kò ń ṣèyàn. Ó bí ọmọ kókó, ó bí púpọ̀ púpọ̀ ló bí o. Ẹyọ kan yẹn wá kú. Wọn ò lè, kò lè survive. Wọ́n wá lọ bury ẹ̀. Ìyá wọn ládùú gbogbo ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí, ó jókòó pa sí burial yẹn. Kò lọ. Bí ẹni tó ní ajá yẹn bó ṣe ń gbé tó, wọn gbogbo ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ wọ́n kó pé ó máa tẹ̀lé àwọn, kò tẹ̀lé wọn torí ẹyọ kan tó wà nínú lẹ̀lẹ́ yẹn tó ti bury sínú lẹ̀lẹ́. Pé wọ́n gbọ́dọ̀ wú ẹyọ kan yẹn jáde. Àbìgbà tó ń bú ẹyọ kan yẹn jáde tó ń gbé fún. Ó ṣe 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 kò dìde, ó ṣe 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 kò dìde. Ẹ ṣe wá gbé sínú lẹ̀lẹ́ padà. Ó jókòó síbẹ̀ ní ojoojúmọ́ ló máa lọ síbẹ̀, ó máa lọ síbẹ̀ bíi pé ó máa ṣe wálé. Ká máa sọ èèyàn. Ẹ rí lójú ẹ̀ pé ó sáàdì gan pé ọmọ yẹn wà nínú lẹ̀lẹ́ ńbẹ̀. Ká máa sọ èèyàn. Onídàá fún ayé 2 million, ó fo ní 2 million máa ṣe. Ayé 2 million yẹn ò ní dá. Ayé 2 million yẹn kò ní dá fún, kò ní dá fún 2 million yẹn. So Mohbad kú for real, 2 million ní pósí tó máa lọ wà fún. Mohbad celebrity. Mohbad tó bá lọ ṣe fíìmù ẹ mọye tó máa ń gbé fún. Ìgbà tó jẹ́ kó ṣe ilé ayé ẹ̀ bẹ́ẹ̀ ni. Family ẹ̀ wà bẹ́ẹ̀, kò fi ṣe kí lorúkọ ẹ̀. Bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ manager ẹ̀, bàbá ẹ̀ ló yẹ kó máa tẹ̀lé kiri. Bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ mentor ẹ̀ tó máa tẹ̀lé káàkiri. Torí tú bàbá ẹ̀ ló fi ní inspiration láti máa kọrin. Tú bàbá ẹ̀ ló ṣe ní inspiration láti máa kọrin because ó wà nínú ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ni. Ẹ̀jẹ̀ bàbá ẹ̀ ló ti rí orin kíkọ. Bàbá ẹ̀ ló yẹ kó jẹ́ manager ẹ̀. Bọ̀bọ̀ tí ìyá ẹ̀ máa ń tẹ̀lé káàkiri yẹn, kí lórúkọ bọ̀bọ̀ yẹn náà tí Pẹ́lá lọ kí lẹ́nujọ́ mẹ́ta tí ó dọ̀bálẹ̀ fún ìyá ẹ̀ ni. Ẹ rí pé ìyá ẹ̀ ní manager ni. Ibikíbi tí ọmọ yẹn bá lọ bá, ìyá ẹ̀ máa ń tẹ̀lé kiri ni. Because ẹni tó jẹ́ ẹyinjú Elédùmarè nínú family wọn nìyẹn. That is their light. The light, only light wọn nínú family wọn nìyẹn. Wọ́n fi ọmọ yẹn tàfà sọnù. Ó má sí family wọn kankan tó máa tẹ monitor Mohbad. Kó má sí family wọn kankan tó máa monitor gbogbo ìgbésí ayé ẹ̀. Because ó sì nídìí èèyàn tó máa monitor ẹ̀. Mohbad is not a baby. Mohbad is not 30 years yet. Mohbad is just 24 years old. Ọmọ kékeré ni. Ọmọ tó yẹ kí ìyá ẹ̀ kó sì wà nínú ayé ẹ̀, kí bàbá ẹ̀ sì wà nínú ayé ẹ̀, gbogbo ibi tó máa ń lọ kánjọ máa lọ. Kí Mohbad bá fẹ́ lọ tọ̀, kí bàbá ẹ̀ wà lẹ́nu ọ̀nà ilé toilet báyìí, kí Mohbad dẹ̀ wọnú toilet. Nǹkan tó yẹ kó máa ṣe nìyẹn. Kò ní sí ẹni àjòjì tó máa pa. Táwọn family ẹ̀ bá fún ní close mask, irú ikú tó kú yìí kò ní kú. Kò ní kú. Èèyàn kan tó wá gbé family yẹn ga nìyẹn. Ẹ lè ti waste ẹ̀. Ta ló fẹ́ ga mọ́ nínú family yẹn? Kò sí. Family yẹn ti write off. Ẹ̀yin fún ara yín lẹ forúkọ lẹ bury Alọ́ba yẹn. Ẹ bury ẹ̀ ni. Ẹ bury ògo tó wà nínú Alọ́ba yẹn. Ògo ẹyọ kan ṣoṣo tó wà ńbẹ̀. Ẹ bury ẹ̀. Ẹ̀yin fún ara yín lẹ bury ẹ̀. Ọmọ 24 years. Ọmọ 24 years tó sì nídìí advice ìyá ẹ̀. Age wo ló wà tó ti wà lójú títì? Ó sì nídìí advice bàbá ẹ̀ ní 24 hours. Ó ti ní 20,000, ó ti ní 50,000, ó ti ní 100,000. Yẹn wá mí pé kẹ́ fi soko dànù. Me understand. Me understand. Tọ́mọ mi ṣe wà ní uni yẹn. Every week ni mo ti sóúnjẹ, mo ti send ẹ̀ sí. Every week ni mo ti sóúnjẹ, mo ti send ẹ̀ sí. Bó ṣe mo oúnjẹ mi believe pé mo oúnjẹ sí. Lọ́dọ̀ títí mi. Mo ò tí believe pé mo oúnjẹ sí. Torí tó bá sóúnjẹ bá wọn send ẹ̀ sí, á ní, "Mommy, see, I just made this." And don't worry, I will still send you food. You think I will not send you food? I will send you food. Mo ò ní filẹ̀ kó lọ jẹ oúnjẹ òṣì, kó lọ jẹ oúnjẹ tí ò make sense. Oúnjẹ lọ́dọ̀ tèmi kò tí ì sè, kò tí ì mọ̀ sí lọ́dọ̀ tèmi. Because èmi máa ṣe oúnjẹ, o ò ní yàgbẹ́, o ò ní máa yàgbẹ́ òṣì káàkiri, o ò ní lọ́lú mọ́lẹ̀. Òun lè má lè ṣe bẹ́ẹ̀. Ó sì máa mọ̀ pé ti tèmi yàtọ̀ ṣá ni. Ó sì máa mọ̀ pé ti tèmi yàtọ̀. Ẹ má bínú yàrá fóònù mi.
Ó sì máa mọ̀ pé tèmi yàtọ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ah, ìyàn gbé pè mí ṣá. Hello? Ẹ kálẹ́ sà. Mo rí miss call yín ni sà. All right. All right, sà. Yí kò yẹ yín. Jẹ́ 2 million tó máa fún yàn ní 2 million lẹ́nìí ní economy Nàìjíríà tó wà yẹn. So lájọ tí Mohbad ti kú yẹn, bàbá Mohbad ṣì máa ná 2 million yẹn títí di 2025. Eh? So 2 million yẹn ò ní tán. Bullshit. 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 Pọ̀mọ́ pọ̀mọ́ lásán lásán tẹ máa ń jẹ yẹn. À ń fi 14 million gbé wá. 14 million la máa fi gbé wá. 14 million. Àwọn afúnyàn ní 2 million. Ọmọ tí ò ní ta wá tọ̀ lọ́sẹ̀ kan àbọ̀sẹ̀ méjì. Tá máa ti ta tán láàrin 2 weeks. Tá máa fi bí 14 million gbé wá. Wọ́n á fúnyàn ní 2 million. Pọ̀mọ́ lásán nìyẹn tó fẹ́ jẹ sẹ́nu. Transshipping ẹ̀ bí 14 million. Àwa jẹ́ kí ló wúkọ ẹ̀? Abeg, I don't want to talk. Mo fẹ́ sọ̀rọ̀ jù. Mo sọ pé 2 million. Ṣé 2 million ní ìgbà tó yẹ pé wọ́n mọ̀ pé oníṣẹ́ ni wọ́n. Wọ́n máa ra pósí, ẹ máa gbọ́ o. Àwọn tó jẹ́ tálákà gan, wọ́n ná more than 2 million láti fi sin family wọn. Wọn tó jẹ́ tálákà mania. Kábọ̀sibọ́sí àwọn Mohbad yẹ pé average ni wọ́n. Yẹ pé average sì ni wọ́n. Wọn ò ní ra ilẹ̀. Wọn ò ní ra ilẹ̀ tó máa sin sí. So wọ́n kàn fẹ́ lọ discard ẹ̀ dànù ni. Wọn ò ní ra ibi tó máa sin sí tó máa jẹ́ permanent place. Tẹ́ pé tọmọ ẹ̀ bá dàgbà, ó sì máa lọ sórí orí bàbá ẹ̀. Wọn ò ní rà. So wọ́n kàn lọ fẹ́ lọ discard òkú yẹn dànù ni. Because àwọn òkú kan wà tó bá ti pé 3 years, wọ́n máa wú dànù. Wọ́n máa fẹ́ lòmíì síbẹ̀. Ṣé wo òkú yẹn lẹ fẹ́ ṣe ni? Ká pé for example, Mohbad ò ní nǹkan kan, kò nílẹ̀, kò ní anything. So 2 million, kí ni 2 million fẹ́ ṣe? Tí Dàwó ṣòba lọ wá pósí olórí burúkú tó jẹ́ pé ọrùn ẹ̀ bend. Ẹ̀yin máa wò tí Nigeria police kó má fún wọn ní, kó má gba justice fún Mohbad. Ẹ rí pé Dàwó ṣàlọ́ Mohbad máa kọ́kọ́ mú lọ. Ẹ kúkú mi. Ìyẹn ló máa kọ́kọ́ mú lọ. Ìyẹn ló máa kọ́kọ́ mú lọ. Wọ́n wá jẹ́ kí gbogbo ayé máa rò bí Mohbad, bàbá Mohbad gba 2 million. Mú tún ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Alọ́mọ ẹ kú. Ọmọ ẹ kú. Àkọ́bí ẹ̀ lọ́kùnrin kú. So ọmọ jẹ́ 2 million ló máa gbé sórí ní ẹsẹ̀kẹsẹ̀ yẹn. Kó ètì ọmọ yẹn gan, kó ètì ọmọ yẹn. Kò ní gbé 2 million sórí. Kó má ní fi ọmọ yẹn rárá, kò ní gbé 2 million sórí. Á mọ̀ pé nǹkan kan ti sọnù nínú ayé òun. Á kọ́kọ́ wò pé ah, bí a ta bá gbé lọ sí hospital bí ó máa wà òkè. Ààrẹ anybody tó ń ṣe analysis ní gbogbo nǹkan tó ń gbédé láti corona. Ààrẹ anybody tó ń jẹ́ ká mọ̀ yí pé police report wà lọ́wọ́ Wùmí. Ààrẹ ẹnì kankan tó ń sọ nípa ẹ̀. Ìdí tí wọ́n ṣe gba Mohbad nìyẹn ní mọ́ṣúárì tán lọ, because wọ́n ní police report lọ́wọ́, bó ó dẹ̀ wà lọ́wọ́ tòun, kò dẹ̀ mú sílẹ̀. Because kò fẹ́ kán ẹ̀ bá Mohbad, ó fẹ́ kí Mohbad tètè wà buried, because ó ṣeé ṣe wọ́n lọ ṣe autopsy fún tó máa ẹ̀ bá mi. 2 million call 2 million. Family yẹn deserve more than 2 million. Hello. Family yẹn deserve more than 2 million because àwọn that is the person tó fún wọn lówó oúnjẹ. Ó ṣe kò ṣe ya Mohbad máa rí tọwọ́ kọ́bọ̀, ó máa rí gbà lọ́wọ́ Mohbad tó bá lọ bá Mohbad. Tẹ́bí bá ń pa ya Mohbad, ó máa pa Mohbad, Mohbad máa fún lówó oúnjẹ. Tẹ́bí bá ń pa bàbá Mohbad, Mohbad máa lọ síbẹ̀ á fún lówó oúnjẹ. Bí Mohbad máa rò ó wá lọ, ó sì máa fún bàbá ẹ̀ 5,000 5,000 lọ́dọ̀ bàbá Mohbad. Nígbà tí Mohbad wà láyé, ó mọ̀ pé òun sì máa jẹun ọmọ ju 5,000 lọ. Ẹ ti ẹ̀ rántí pé kò máa bá Mohbad gbé. Nǹkan tèmi mọ̀ ni pé bàbá Mohbad ò lè kú. Wọn ò bá búlẹ̀ láti àárọ̀ dàlẹ́, kò lè kú, kò lè kú. Because tálákà ni, tálákà ò kí ń kúkú pé wọ́n búlẹ̀ òun. Tó bá jẹ́ pé tálákà bá máa kú ni, àti kékeré ló ti yẹ kí tálákà máa kú. Because òbí tó bí wa gan, ó búlì iwájú àwọn tó wà nínú ayé gan lọ. Kí lóde tó ń wò báyìí tó máa fi keṣun ẹ lórí?
Òbí tó bí ẹ gan. So tálákà tó bá fèsì tó wá bully ẹ̀, kò lè kú, kò lè torí ẹ̀ kú dànù. Bàbá Mohbad ò lè kú, ó máa máa strong sí ni, kò lè kú. Ó gbọ́dọ̀ mọ kú tó pa ọmọ ẹ̀. Kò sí bọ́n ṣe lè bully ẹ̀ tó, kò sí ìwé èpè tán lè gbéṣẹ́, kò lè kú. The only thing tẹ́mi wà interested, ikú tó pa Mohbad. So kọ́ mú àdúrà yẹn, kọ́ mú dáadáa, ó máa jẹ́wọ́ because ó wà ń bẹ̀. Wọ́n jẹ́ kó yé wa pé òun ló fún ẹ̀gbọ́n ẹ̀ lóúnjẹ jẹ last gbogbo sí ayé ẹ̀. Ṣèwọ́ ló máa ń fún ẹ̀gbọ́n ẹ̀ lóúnjẹ jẹ lálálẹ́ kó tó sùn? Ìgbà tó dé láti party, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ nínú mọ́tò, kí ló wúkọ ẹ̀, kí ló wúkọ ẹ̀? Nọ́ọ̀sì kan tún jẹ́ ká mọ̀ yìí pé wound yẹn kínkínní ni, kò sí nǹkan kan tó ṣe wound yẹn. Wound yẹn ò tóbi, kò bleed, kò ṣe nǹkan kan. Wound tó ń pariwo pé wound yẹn ló pa, pé tetanus inú ibẹ̀ ló wọlé. Nọ́ọ̀sì gan jẹ́ kó mọ̀, wọ́n jẹ́ kó mọ̀ nígbà tó lọ sí coroner wọn. Nọ́ọ̀sì yẹn gan jẹ́ kó mọ̀ pé wound yẹn ò tóbi, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ nínú wound yẹn, kò ń ṣe wound tó tóbi. Ó kàn dàbí pé kéèyàn fi nǹkan scratch ni. Ṣé bẹ́ẹ̀ yẹn sì? Ẹ jọ, ẹ lọ jàre. 2 million kọ ó fò ní 2 million máa ṣe onídàá fún 2 million. Àwọn èèyàn gan ready láti fún bàbá Mohbad more than 2 million because máa yẹn suffer, ó suffer gan, ó suffer ju ẹni tó ń gbé pẹ̀lú Mohbad gan lọ. Gbogbo àwọn tó gbé pẹ̀lú Mohbad gan, wọn suffer irú suffer tí bàbá Mohbad ń suffer lọ́wọ́lọ́wọ́ lórí social media. Àwọn ìpè tó ń gbéṣẹ́, àfi bíi pé inú ilé bàbá Mohbad ni Mohbad ń gbé nígbà tí Mohbad kú, àfi bíi pé òun àti Mohbad jọ ń gbé ni, àfi bíi pé gbogbo narrative wọn báyìí, bàbá Mohbad ló pa Mohbad. Ó lọ yí kwana ni, òun ló lọ pa níbi tó wà, ó yí kwana, òun lọ pa. Bàbá Mohbad ló ń lọ sí police station lójoojúmọ́ lójoojúmọ́. Ẹ wọ́n ti gbà yẹn tí bàbá Mohbad máa lọ sí police station lójoojúmọ́, tó máa lọ, ọlọ́pàá gbé, ọlọ́pàá sọ pé kó wá, ọlọ́pàá sọ pé kó wá, láì ṣe kó bá Mohbad gbé, nítorí pé àwọn náà mọ̀ pa àwọn lè detain bàbá Mohbad, nítorí pé kò bá Mohbad gbé. Wọ́n mọ̀ pé it's against the law wọ́n bá detain bàbá yẹn fún àwọn nǹkan ìṣe tó fẹ́ dà lé lórí yìí, òní lè work. Wọ́n fi ṣe òun lọ́ ṣe ń lo social media láti máa trend ẹ̀, láti máa trend ẹ̀, láti máa trend ẹ̀. Ó pa ọmọ ẹ̀, ó pa ọmọ ẹ̀, ó pa ọmọ ẹ̀, ó pa ọmọ ẹ̀, ẹ̀ dẹ̀ wà successful. Àwọn olórí burúkú kọ̀ọ̀kan wọ́n dẹ̀ wà successful láti máa sọ bẹ́ẹ̀, ó pa ọmọ ẹ̀, ó pa ọmọ ẹ̀, ó pa ọmọ ẹ̀. Ó máa possible lọ́la káwọn ọmọ yín náà kú o. Ó máa possible lọ́la kọ́ńdẹ̀ sọ pé ìwọ ló pa ọmọ ẹ̀. Ó máa possible lọ́la because nǹkan tó mú ẹ láì jókòó kó o rò pé, ah, ọmọ yóò máa gbé pẹ̀lú máàní yìí kẹ́ ẹ̀, ọmọ yóò gbé pẹ̀lú bàbá yìí, báwo ló ṣe máa jẹ́ pé òun ló pa? Ṣó fọ́gi mọ́ ni? Ṣó lọ síbẹ̀ lọ? Ẹni tó yẹ pé wọn ò fẹ́ sọ fún, wọn ò fẹ́ sọ fún láti rẹ̀ sórí ìta gbọ́, wọn ò fẹ́ sọ fún bàbá Mohbad o. Wọ́n sọ pé kí bàbá Mohbad padà ni o. Ẹ bá wọn tí wọ́n ní kó padà, pé kò sí nǹkan, pọ́nmọ yẹn ti wà òkè. Bàbá Mohbad ló lo instinct pé no, nǹkan kan ṣe ọmọ òun, blood ni, blood. Òun ló sọ sí bàbá yẹn ní nǹkan kan ṣe, ní nǹkan kan ṣe ọmọ òun. Ẹ má gbàgbé, wọn ò fẹ́ kí bàbá Mohbad wá síbẹ̀ yẹn, wọn ò fẹ́ kó wá síbẹ̀ nígbà tó ọmọ ẹ̀ kú. Ìsé bàbá Mohbad ló ń sọ káàkiri púpọ̀ mọ́, because wọ́n ti gbàgbé nǹkan tó ń ṣẹlẹ̀, nǹkan tó máa jẹ òjẹ́ ọgbọ́n. Wọ́n ṣàfẹ́ gbé ẹ̀bi fún innocent person. Wọ́n fẹ́ gbé gbogbo ẹ̀bi, wọ́n fẹ́ gbé lé bàbá Mohbad lórí. Bàbá Mohbad tí ò bá wọn gbé nínú ilé, tí ò sí ń bẹ̀ 2 hours kó tó kú, kò sí ń bẹ̀ 78 hours kó tó kú, kò sí ń bẹ̀ 48 hours kó tó kú, kò sí ń bẹ̀ 24 hours kó tó kú. Òun kọ́ ló so oúnjẹ fún o, òun kọ́ ló fìdí Mohbad, kò bá wọn lọ sí party níjọ́ Sunday, kò sí nínú mọ́tò yẹn nígbà kan declare pé Mohbad ti kú, kò sí nínú mọ́tò, kò bá wọn sí nínú mọ́tò yẹn. Wáyé tó ṣe wá jẹ́ pé òun ló pa ń sìn tó ń gbé ṣépè lọ́tún, gbé ṣépè. Mo gbà á ládùúrà fẹ́yìn náà, kẹ́ ẹ rí nǹkan tí ó ju bàbá Mohbad rí, kẹ́ ẹ náà tọ́wú ẹ̀ wò, kẹ́ ẹ tọ́wò àsábíàmọ́, kẹ́ ẹ tọ́wò irú nǹkan ìṣòro tí bàbá Mohbad là kọjá yìí, kẹ́yìn náà là kọjá bí abíamọ́, kẹ́ ẹ wo bó ṣe máa rí lára yín. Kẹ́nìkan wá dìde kó sọ fún ẹ pé òun ìwọ ló pa ọmọ ẹ. Ṣé ó fẹ́ fi dájọ́ ni àbó fẹ́ fi ṣe party? Kí ló fẹ́ fi ṣe? Ṣé ó fẹ́ fi dájọ́ ni? Ọmọ wa, ẹ kálẹ́ mà, good evening ma. Jẹ́ àmà lọ jàre. Ọmọ wa bàjẹ́ bàjẹ́. Guys, ẹ fi yín sílẹ̀, ẹ mọ̀ pa busy nsìn ẹ kò yẹ yín. It is well, telling you. Nǹkan tẹ́mi mọ̀ ni pé bàbá Mohbad lè kú, ìgbàgbé ẹ̀. I've seen it. Mo ti wo àìmọye ìgbà tó máa kọrin, mo ti wo, mo ti rí pé no, bully yín ò lè pa. That is what you wanted to do, because ó refuse láti bury ọmọ yẹn. All do you want to do is to gather up and bully him so that ó lè máa kú dànù, ó lè kú. Mohbad ló gbé ayé ẹ̀ lẹ̀ pé kán fi pa bàbá Mohbad ò lè kú, ó máa ní long life, ẹ gbàgbé, because ó mọ̀ pé òun ò pa ọmọ mi. Ẹ ti rí pé ó mọ̀ yìí pé òun ò pa ọmọ yẹn, kò lè kú. Ẹ tí wọ́n máa jẹ́ kó strong sí ni.
Ó ti tá tán báyìí, ó ti tá tán. Ó ti yẹ yín sìn, because ó rí i pé tóòtọ́ pé nǹkan kan wà ń bẹ̀ tẹ́ ṣe ń parọ́ mọ́ òun, òun dẹ̀ máa tá tán sí yín lọ́rùn ni. Ẹ ti pé ó ti tá tán, ó tá tán sí yín lọ́rùn ni pé ọmọ yìí o, àfi tóun bá gba justice fóun tó sin, tóun bá gba justice, òun ò ní gbé kúrò ní mọ́ṣúárì. Kò sí nǹkan tẹ́lẹ̀ òní lè sọ, kò sí nǹkan tẹ́lẹ̀ sọ, kò sọ̀rọ̀ tẹ́lẹ̀ sọ. Ohun yìí kẹ́ twist gbogbo ọ̀rọ̀ tóun bá sọ, kẹ́ twist upside down. Ẹ mọ̀ pé tí bàbá Mohbad bá ti sọ, ẹ máa twist ẹ, ẹ máa twist ẹ, ẹ máa twist ẹ kó fọ́ yín, ẹ máa twist ẹ, ẹ máa twist ẹ. Kò sí. Ẹ rí i pé kò bow down. Ó yẹ kó ti bow down tó bá jọ̀lẹ̀ ni. Ẹ ti mọ̀ pé akíkanjú ni, akíkanjú ènìyàn ni, kò ní bow down. Ẹ mọ̀ pé warrior wà nínú gbèsè ayé, kò ní bow down, kò dẹ̀ ní sin ọmọ yìí ní sin àfìgbà tó bá gbàjọ. Ẹ lọ kọ́ sílẹ̀, tí àwọn Nigerian police ò bá ṣe, Mohbad máa ṣe fún ààrẹ, ó máa jẹ́ òkú. Ẹ lọ kọ́ sílẹ̀, ẹ máa múra. Gbogbo ẹ̀yin tẹ́ lọ́wọ́ nínú ikú Mohbad, ẹ lọ múra láti bá ikú ẹ lọ. Ẹ̀yin náà, òun náà ló máa wá pa yín o. Ẹ má wo pé ẹ kàn máa sùn yín o. Ẹ má wo bí ẹ kàn sùn, ẹ ní jí mọ́. Ṣé kò yẹ yín sìn? Wọ́n pọ̀ mọ́. I'm selling it. Ah, you are selling it. Wọ́n á pè yín létí, ẹ jẹ́ n pè yín padà. Ẹ̀yìn ta fún yín ní 150, 400 pound. Ìmọ̀ ìwà ti sọ fún mi. Ṣé kò yẹ yín sìn? So let me go. It's a good business. Ẹ wọ́n ta. Màdé máa ta fún yín dáadáa. Àwọn kọ̀ọ̀mọ́ kan tá a gbé wọlé ní last week. Tá a gbé wá lọ́la, tá a gbé dé, tá a gbé ní last week. Àti ìjà ni o. Àwọn míì ti dé láti àná. Àti ìjà kò ní láìlọ because ó ti pọ̀ jù. Ọwọ́ ẹ máa wá ipò mi lọ́la. Ó ti lè já. Ọmọ wà o. Bọ̀ tí ń tẹ́ pé a ní láti kó pọ̀ mọ́ púpọ̀ sí wa. Torí àwọn ọdún àwọn Mùsùlùmí ń jẹ́ ká wọ́n wọn tètè tán. Ǹjẹ́ máa lọ kí lọ já kọ́sọ́mọ̀ mi lóhun ìjọ. Bí wọ́n bá wọn sọ̀rọ̀ àti ẹ̀kọ́ ń tà. Guys, mi fi yín sílẹ̀. I love you guys. Tizor. Sister tó sàn tó sàn ṣe wà pa. Mo rí comment yín. Mo fẹ́ ṣe analysis lórí ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ wà pa mọ́mì tó gbá aski ṣe wà òkè. Ẹ kalẹ́ mà. Mo ní kí n kí yín ni o. God bless you, Sister Kẹ́hìndé. Ṣe wà pa. Ẹ ní sùúrù àǹtí. Ẹ wait ma. Wait ma. Guys, let me go. Then I can speak to this auntie and go and sleep. That all. Bye.
Ẹ káàbọ̀ padà sórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ ti rí bí mo ṣe ń display gbogbo ẹ̀ fún yẹn. Wá bá mi rajà àwọn fine fine jewelries, àwọn jewelry tó mú yes yes yes, gbogbo ẹ̀ ni mo ní. Aṣọ tó fine ó wà, African food ó wà, àgbo jẹ̀dí, àgbo man power tẹ máa fi tẹ máa kọ́nà bọ̀ váàbù ó wà, tẹ máa tẹ tọ́tù kọlẹ̀ tán gbà ó wà. Èyí tẹ bá ti fẹ́ ni èyí ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ojú òní tí yìí mi ní wáyé tì. Ẹ má gbàgbé láti bá wa pín ètò ẹ. Ilẹ̀ Yorùbá gbé gbogbo wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Ire o.